Filẹ̀ ṣaṣọ bóra. Ohun Olúwa lánàá rẹ̀ o, tó fìfẹ́ ńlá dá wá sí o. Ògo ìyànlá ló yá Mẹ́sáyà. Ẹ ṣé Jésù, tẹ́ fìfẹ́ ńlá dá wá sí o. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú, tó ti filẹ̀ ṣaṣọ bóra o. Ohun Olúwa lánàá rẹ̀ o, tó fìfẹ́ ńlá dá wá sí o. Ògo ìyànlá ló yá Mẹ́sáyà o. Ẹ ṣé Jésù, tẹ́ fìfẹ́ ńlá dá wá sí o. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú, tó ti filẹ̀ ṣaṣọ bóra o. Ohun Olúwa lánàá rẹ̀ o, tó fìfẹ́ ńlá dá wá sí o. Ògo ìyànlá ló yá ọ́ Mẹ́sáyà. Ẹ ṣé Jésù, tẹ́ fìfẹ́ ńlá dá wá sí o. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú, tó ti filẹ̀ ṣaṣọ bóra o. Ohun Olúwa lánàá rẹ̀ o, tó fìfẹ́ ńlá dá wá sí o. Ògo ìyànlá ló yá ọ́ Mẹ́sáyà o. Jésù ṣeun fún mi o. Jésù ṣeun fún wa. Jésù ṣeun fún wa. Ìpà ọpẹ́ ló yẹ ọ́. Jésù ṣeun fún wa o, lórí ọmọ wa, lórí ilé wa. Jésù ṣeun fún wa o. Jésù ṣeun fún wa o. Ìpà ọpẹ́ ló yẹ ọ́. Ẹ ṣé o bàbá. Ẹ ṣé o Jésù. Ẹ ṣé o bàbá. Ẹ ṣé o Jésù. Kí la bá fi san oore rẹ̀ o? Bó ṣe pọ̀ tó láyé wa o. Ẹgbẹ̀rún ahọ́n kò tó fún ìyìn rẹ̀. Ẹ ṣé o bàbá. Bàbá onítọ́jú àwọn ènìyàn o. Sára rẹ̀ náà rẹ̀ o. Jésù onítọ́jú ènìyàn. Sára rẹ̀ náà rẹ̀ o. Jésù onítọ́jú àwọn ènìyàn o. Sára rẹ̀ náà rẹ̀ o. Jésù onítọ́jú ènìyàn o. Sára rẹ̀ náà rẹ̀. Wọ́n sárin wá Ọlọ́run ògo. Ajú méjì lọ, ajú mẹ́ta lọ. Wọ́n sárin wá Ọlọ́run ìfẹ́ o. Ajú méjì lọ, ajú mẹ́ta lọ. Wá sárin wá Ọlọ́run ògo. Ajú méjì lọ, ajú mẹ́ta lọ. Mọ́mí, dádì, sísà, ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A ti parí oṣù Fẹ́bárì, a máa sọmọ nù. Lórí òkè yìí, a ò romi lórí àwọn ọmọ wa, a rẹ̀ jẹ̀ lórí wọn. Ogun gbàgbà mi kò ṣẹlẹ̀ sí wọn.
Let's begin to thank the Lord for
A sáré gba lẹ́tà fọ̀ lórí ẹnikẹ́ni lórí àwọn èso wa. Ọlọ́run yẹn ń dáàbò bò wọ́n tilétilé wọn. Ẹ jẹ́ á gbé Ọlọ́run ga. Ohun tó máa ṣẹlẹ̀ tá a máa sáré pé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á sáré gbàdúrà fún ìdílé kan.
Kept them.
Ọlọ́run ò fààyè gbà á, kì í ṣe mímọ̀ ṣe wa o.
The Lord did not allow us to run helter skelter over any family.
Àánú la rí gbà. Àánú la rí gbà. Mọ́mí, dádì, ẹ jẹ́ á lanu wa ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa mo yàn lógo lórí àwọn èso mi.
God showed us mercy. Let's begin to thank the Lord that Lord, I thank you.
Ó yá, àdúrà àdúrà ọpẹ́ lórúkọ Jésù.
Over my children, I thank you.
Lórúkọ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú. Mo yàn ọ́, mo gbé yín ga lórí àwọn èso mi. Mo gbé yín ga fún àánú àti oore ọ̀fẹ́ rẹ lórí ọmọ kan máa ya ọmọ bí kò ṣe ẹ̀yìn Ọlọ́run.
Kí ni kí cell wa kó máa wí ẹ́ bí ọ̀tá ṣe gbìyànjú tó? Ah, ah, nínú oṣù February, bọ́tá ṣe gbìyànjú tó, síbẹ̀síbẹ̀ ẹ ń jẹ́ èmi ni èmi ni, kí n má ṣe bẹ̀rù. Ah, Olúwa ó ṣé o, ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi o? Lórí ilé mi, lórí ẹbí mi, lórí àwọn ọmọ mi, lórí àwọn ọmọ ẹnì kọ̀ọ̀kan lórí òkè yìí, ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa o? Ta ló dàbí Ọlọ́run mi tó ṣèlérí tó mú lérí iṣẹ́ o nínú ayé wa o? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi o? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa o? Ta ló dàbí Ọlọ́run wa tó ṣèlérí tó mú lérí iṣẹ́ nínú ẹbí wa o? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa o? Lórí ọmọ, lórí ọmọ ọmọ, lórí ọkọ ọmọ, ìyá ọmọ, ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa o? Ta ló dàbí Ọlọ́run wa tó ṣèlérí tó mú lérí iṣẹ́? Ẹ bá mi gbé Jésù yìí ga, ọba ńlá, ọba tó ga lórí àwọn èso wa. Ẹ bá mi gbé Jésù yìí ga, Èdùmàrè, ọba tó ga. Ẹ bá mi gbé Jésù yìí ga, ọba ńlá, ọba tó ga o. Ẹ bá mi gbé Jésù yìí ga, Èdùmàrè, ọba tó ga. Amen. Wà lọ síwájú Ọlọ́run.
Let's go before the Lord.
Olúwa, mo yìn ọ́ lógo sẹ́.
Lord, I thank you.
Báwo àwa tá wà Nàìjíríà sí, a ti wà nínú kíni o, a ti wà nínú oṣù tuntun.
For those who are in Nigeria in the new year, and you begin to march into greatness.
Ẹ máa má ṣe lọ ni. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olúwa, ẹ ti mú wa wọnú oṣù tuntun ká tó parí program yìí sí.
Lord, you help us see the new year, and I will go into the new year as well, new month.
Àwa tá wà bí náà máa wọnú oṣù tuntun. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olúwa, mo yìn ọ́ lógo fún tẹ́ ṣe fún mi ní February. Mo gbé ìjà pé mo ṣe ń wọnú oṣù, mo ṣe ń wọnú oṣù tuntun lọ, ẹ̀yin náà ẹ ti máa ṣe kí ni o, ẹ ti máa fi ayé àwọn ọmọ mi dábìrà ohun rere.
Lord, I thank you for what you did for me in February. I thank you because you do something great in my children's life in this new month.
Ẹ ti máa jẹ́ kí ẹnu mi kó kún fún ẹ̀rí, kó kún fún ìyanu lórí àwọn èso mi.
Thank you because my mouth will be filled with testimonies over them.
Àwọn rere tí mo retí lórí wọn, mo yìn lógo kó máa tẹ̀ wọ́n lọ́wọ́ nínú oṣù Máàṣì Ó yá, ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
I thank you because all the good things I'm expecting over them shall come to pass this month.
Àdúrà ọpẹ́ lórúkọ Jésù.
Let's begin to pray.
Ayérayé Ọlọ́run májẹ̀mú, a yìn ọ́ lógo, a gbé yín ga, a fìyìn forúkọ yín lórí ìyanu tẹ́ ṣe lórí àwọn ọmọ mi nínú oṣù February. Mo dúpẹ́ fún àwọn lẹ́tà ayọ̀, mo dúpẹ́ fún àwọn ìlérí rere, mo dúpẹ́ fún àánú tá a rí gbà lórí ọmọ kọ̀ọ̀kan lórí òkè, àwọn tó wà Nàìjíríà lọ́wọ́ tó wà lókè òkun ni. Ẹ ṣáà ń jẹ́ èmi ni nínú ayé àwọn èso wa. Bá ṣe ń ké pè ní every every Monday, bẹ́ẹ̀ lẹ́ ń ṣe ìyanu nínú àwọn èso yìí. Ah, Olúwa ó ṣé o, mo mọ rírì rẹ o, mo mọ títóbi rẹ. Ẹ̀já ké lásán, ẹ̀já wáyé lásán, ògo ni forúkọ yín. Jésù Olúwa wa. Amen.
Amen.
A fẹ́ súre fún àwọn ọmọ ẹ lónìí, a fẹ́ gbàdúrà fún wọn. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run.
We want to pray for the children. Just thank the Lord.
Gbogbo ẹ̀ṣẹ̀ nínú ayé àwọn yìí. Ẹ̀mí àìgbọ́ràn ni, agídí ọkàn ni, ẹ̀mí tó máa sọ pé àwọn mọ̀ ju òbí, àwọn tí mọ̀ ju òbí lọ.
Every sin in the lives of these children, every spirit of disobedience, every spirit of Every spirit that they've made them to think they know more than their parents.
Olúwa jọ̀ọ́ ṣàánú fún wọn.
Lord, have mercy on me.
Bá wa fa gbogbo ẹ̀mí tó jẹ́ gbọ́ràn sóbí lẹ́nu, bá wa fà wọ́n tú ti gbogbo ti gbogbo nínú ayé àwọn Àwọn tó wà Nàìjíríà, tó wà lókè òkun ni, Olúwa bá wa fa gbogbo ẹ̀mí àìgbọ́ràn tú nínú ayé àwọn yìí.
Forgive them of all their sins. Every sin of disobedience. Those who are in Nigeria, those who are
Olúwa bá wa fà wọ́n tú.
Lord, forgive them of every sin of disobedience.
Olúwa wọnú ọkàn àwọn yìí, fi ọkàn rẹ fi ọkàn wọn ṣe ibùgbé.
Go into the heart of these children and live in their heart.
Máa jọba nínú ọkàn wọn.
Dwell in their heart.
Ọkàn wọn di mímọ́. Kán lè jẹ́ ohun èlò tó lọ́lá fún yín.
Make their heart holy so that they can be a vessel pure in their sight, so that they can be useful to you.
Kán lè wúlò fún èèyàn Ọlọ́run. Ẹ jẹ́ á sọ́ di àdúrà ní orúkọ Jésù.
Begin to pray.
Ayérayé Ọlọ́run májẹ̀mú. Mo ké pè ní wákàtí lórí àwọn èso mi, ẹ̀mí mímọ́ Ọlọ́run májẹ̀mú, Olúwa jọ̀ọ́, ọmọ kọ̀ọ̀kan lórí òkè, mo fẹ́ kẹ́ wọnú ọkàn wọn lọ, gbogbo ọkàn agídí, gbogbo ọkàn ìgbéraga, gbogbo ẹ̀mí àìgbọ́ràn sóbí lẹ́nu tó lè fẹ́ dí àdúrà tá a fẹ́ gbà fún ọ lọ́wọ́lọ́wọ́ báyìí, tó lè fẹ́ dí lọ́wọ́, Olúwa bá mi dáríjì wọ́n, àtọmọdé ni àti àgbà ni, èyí gbogbo ẹ̀mí àìmọ̀jù nínú ayé wọn tó lè fẹ́ dí àdúrà lọ́wọ́ láti gbà lórí wọn, Olúwa bá wa dáríjì wọ́n. Àwọn tó wà Nàìjíríà, tó wà lókè òkun, Olúwa dáríjì wọ́n. Olúwa jọ̀ọ́, nínú àánú rẹ̀, wọnú ayé ògbà ọmọ yìí lọ, fi ọkàn ọmọ ẹ ṣe ibùgbé, má jọba nínú ọkàn ọmọ wa, jẹ́ kí ọmọ wa, jẹ́ kí ọkàn yín ọkàn wọn, mo fẹ́ kẹ́ fi ọkàn yín sínú ọkàn wọn, kán lè jọ̀wọ́ èlò tó lọ́lá fún yín, kéṣù má ṣe yá wọn lò, kéṣù má ṣe yá wọn lò. Ẹ̀mí mọ́ Ọlọ́run alààyè, Olúwa wọnú ọkàn wọn lọ́tun, jọba nínú ọkàn wọn, jẹ́rìí ara yín Olúwa, Jésù Kristi Olúwa wa.
Jesus.
Amen.
Ẹ já sọ fún Ọlọ́run.
Let's talk to God.
Olúwa, mo fẹ́ kí o wọnú ọkàn ọmọ mi.
Lord, I want you to enter into the heart of my children
Mo fẹ́ kẹ́ fi ọkàn ọmọ mi ṣe bùgbé.
and dwell in their heart.
Láì sọ pé ó ìkéré o, àti kékeré yẹn láti bẹ̀rẹ̀ báyìí tá a bá ṣe ń gbàdúrà fún wọn, náà máa máa rìn nínú ọ̀nà Ọlọ́run.
Don't say that they are too small. As you're praying for them now, even while they are little,
Ẹ sọ fún wa bá ṣe ń gbà fún àwọn ọmọ wa, ọkọ ọmọ wa, aya ọmọ wa náà a gbọ́dọ̀ gbà fún wọn. Kí àlàáfíà ìdílé àwọn ọmọ wa kó lè ṣe kí ni o, kó lè pọ̀ jọjọ.
As you are praying for our our son-in-law, our daughter-in-law as well.
Ẹ já sọ fún Ọlọ́run. Olúwa, àwọn ọmọ mi, ọkọ máa ya ọmọ ní ọmọ ọmọ ní ẹ̀mí mọ́ wọnú ọkàn wọn, fi ọkàn wọn ṣebùgbé sẹ̀.
Let's talk to God. Holy Spirit, dwell in the heart of my children.
Mo fẹ́ kó mo fẹ́ kó jẹ́ pé ẹ̀yin Ọlọ́run máa máa wá lọ́sàn-án àti lóru.
I want them to seek you, God, both at the morning and at night.
Jọba nínú ọkàn àwọn ọmọ mi, fi ọkàn wọn ṣebùgbé.
Lord, dwell in the heart of my children.
Ọkàn tí ẹ̀mí mọ́ bá ń gbé, èṣù ò lè yá lọ.
If the Holy Spirit is dwelling in their heart, the devil will not be able to come in.
Ọlọ́run bá tẹ̀ fẹ́ gbógun ọlọ́ ẹ̀mí mọ́ tó ń bẹ nínú òní fàyè gbà wọ́n.
The Holy Spirit in them will not give room to the devil.
Olúwa, wọnú ọkàn àwọn ọmọ mi lọ́tún, máa fi ọkàn ṣebùgbé, máa darí ayé wọn.
Lord, enter into the heart of my children, dwell in their heart.
Ó yẹ já sọ di àdúrà.
Let us begin to pray.
Orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, gbogbo àwọn ọmọ orí òkè lẹ́yìn lọ́wọ́ àtàwọn ọmọ mi àtọmọ kọ́ máa yá mọ́. Ó yẹ wọnú ọkàn lódìndín, ó yẹ wọnú ọkàn wọn, ó yẹ wọnú ọkàn wọn. Olúwa, gba ọkàn àwọn ọmọ yìí, ẹ̀mí mọ́ gba ọkàn àwọn ọmọ yìí. Ẹ̀yin fúnra yín ní kẹ́ máa control ọkàn àwọn ọmọ mi. Àwọn ọmọ mi ní ọkọ máa yá mọ́ ní ọmọ ọmọ ní. Olúwa, wọnú ọkàn, ó yẹ máa control ayé wọn. Olúwa, máa control ayé wọn, ó yẹ máa darí ọkàn wọn. Ọlọ́run májẹ̀mú, Olúwa máa darí ọkàn wọn ní gbogbo ọ̀nà. Olúwa darí ọkàn wọn. Ìsíríkà orí kẹsìmà, gbogbo àwọn orí òkè pátá, ẹ̀mí mímọ́, mi ò fẹ́ kí ọmọ kankan lórí òkè kó ṣe kí ni kó dọmọkọ́mọ. Mo fẹ́ kẹ́ wọnú ọkàn wọn láti jẹ́ kán jẹ́ ohun èlò tó lọ́lá fún yín, kí àwọn òbí ká lè láyọ̀ lórí ayé àwọn ọmọ yìí, kán lè rí àpẹẹrẹ pé lóòtítọ́ àlódodo là ń ké pè ẹ̀yin Ọlọ́run lórí òkè lórí àwọn èso wa. Ẹ̀mí mọ́ gbàkóso ọkàn ọmọ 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 wa. Olúwa fi ọkàn ọmọ ṣe bùgbé. Olúwa fi ọkàn ṣe bùgbé. Já máa sọ fún Ọlọ́run. Tá bá rí gbogbo ẹ̀mí tó ń tà tó ń rà nínú ọkàn ọmọ mi, Olúwa lé jáde.
Every spirit of buying and selling in the heart of my children, Holy Spirit, send them out.
Nígbà tí Jésù Kristi dé tẹ́ḿpìlì ní Mátì, gbogbo ẹ̀mí tó ń tà tó rà ló lé jáde.
When Jesus got to the temple, he sent out every spirit of buying and selling.
Gbogbo ohun tí Ọlọ́run ò gbìn, Ọlọ́run fà tú tí gbòǹgbò tí gbòǹgbò. Ẹ sọ fún Ọlọ́run. Ẹ̀mí mọ́ bẹ́ ṣe wọnú ọkàn ọmọ mi, àtọkọ àtaya àtọmọ ọmọ ní gbogbo ẹ̀mí tó lè fẹ́ dí wọn lọ́wọ́ láti ṣe rere.
Everything that is not of God, let them be uprooted in the heart of my children. In the heart of my children and grandchildren. Every spirit that will hinder them from prospering.
Gbogbo ẹ̀mí tó lè fẹ́ dí wọn lọ́wọ́ láti jẹ́ ohun tí Ọlọ́run fẹ́ kán jẹ́.
Every spirit that may want to hinder them from becoming what God wants them to be.
Olúwa, bá mi fà wọ́n tú tí gbòǹgbò tí gbòǹgbò, bá mi dáná sun.
Let them be uprooted from their heart and burnt to ashes.
Ẹ ṣe fi ọkàn ọmọ mi ṣe ibùgbé, ẹ lé gbogbo ẹ̀mí tó lè mú wọn kúrò nínú ẹ̀yìn Ọlọ́run.
Holy Spirit, dwell in the heart of my children and take away everything that is not of you, God.
Gbogbo ẹ̀mí tó ní jẹ́ kán rí ògo wọn lò, Olúwa, lé wọn jáde nínú ayé àwọn mi. Olúwa, lé wọn jáde nínú ayé ọkọ máa yá wọn.
Lord, take away everything that is not of you in the heart of my children.
Ó yá, ẹja sọ di àdúrà ní orúkọ Jésù.
In the
Ayérayé Ọlọ́run májẹ̀mú, mo ké pè ní wákàtí, mo fi ọkàn ọmọ mi lẹ́yìn lọ́wọ́ sẹ̀ nígbà àwí ìyá àwọn obìnrin nì. Ẹ̀yin Ọlọ́run, ẹ ṣe kí ni, ẹ dáhùn sí àdúrà. Ẹ̀yin lẹ ní kí n máa pè yín, kí n máa ké pè títí ayọ̀ máa fi kún. Mò ń pè yín lórí àwọn èso mi àtọmọkọ máa yá mọ́ ni ọmọ ọmọ ni. Olúwa, ẹ wọnú ọkàn wọn. Olúwa, ẹ wọnú ọkàn wọn. Olúwa, ẹ wọnú ọkàn wọn. Gbogbo ẹ̀mí tó ń tà tó rà nínú ọkàn wọn, Olúwa, ẹ bá mi lè jáde. Gbogbo ẹ̀mí tó lè fẹ́ dí wọn lọ́wọ́ láti débi gíga, gbogbo ẹ̀mí tó ń ta, gbogbo ẹ̀mí tó ń bẹ nínú ayé wọn tí ò fi ògo fún Ọlọ́run, Olúwa, bá mi fà wọ́n tú tí gbòǹgbò tí gbòǹgbò. Gbogbo ẹ̀mí àìgbọràn ní agídí ọkàn ní gbogbo ẹ̀mí tá wá náà lóun ta kò rí. Ẹ̀mí mímọ́, bá mi fà tú tí gbòǹgbò tí gbòǹgbò nínú ọkàn àwọn ọmọ mi. Bá mi lé wọn jáde, lé jáde, lé wọn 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 jáde nínú ọkàn ọmọ kọ̀ọ̀kan tá à ń bẹ lábẹ́ prayer line yìí. Àwọn tó ìmọ̀ wo message yìí ni àwọn ọmọ wa tó wà Nàìjíríà, tó wà lẹ́kọ̀ọ́ òkun ni. Ọ̀run ò, bá mi wọnú ọkàn wọn, bá mi lé gbogbo ẹ̀mí tó ń tà tó rà jáde nínú ọkàn wọn, bá mi lé jáde, fi ọkàn wọn ṣe bùgbé, jọba nínú ọkàn wọn, gbàkóso ohun gbogbo. Jésù Kristi Olúwa wa. Amen.
Amen.
Ẹ jẹ́ tó wá sọ fún Ọlọ́run.
Let's talk to God.
Galatians chapter 5 yẹn.
Galatians chapter 5,
21 to 22. Ẹ jẹ́ á béèrè fún èso ẹ̀mí.
21 to let us ask for the fruit of the Spirit, the spirit of love, of joy.
Ẹ̀mí ìfẹ́, ẹ̀mí ayọ̀. Ẹni tí àwọn ẹ̀mí bá wà nínú ayé àwọn ọmọ wa, àwọn náà máa láyọ̀.
If the spirit are in the life of the children, they will have joy.
Àwa fúnra wa, àwa òbí aláyọ̀, ọkàn á balẹ̀.
Even the parents will have joy over them.
Tí àwọn ọmọ ẹ̀ bá jáde lọ, ọkàn wa máa balẹ̀, àní kó ọkàn sókè.
Wherever the children go to, have rest of mind because we know that the Spirit of God dwells in them.
A mọ̀ pé ẹ̀mí Ọlọ́run bẹ nínú ayé wọn. Olúwa fi ẹ̀mí èso ẹ̀mí rẹ sínú ọkàn àwọn ọmọ mi.
Lord, plant put your spirit in the lives of my children.
Ẹ̀mí ìfẹ́, ẹ̀mí ayọ̀, àlàáfíà, ìpamọ́ra, ìwà tútù, ìṣoore, ìgbàgbọ́, ìwà pẹ̀lẹ́, ìkóra níjàánu.
The spirit of love, spirit of joy, of peace, of long suffering, of being good, of faith, of patience,
Olúwa gbìn sínú ọkàn àwọn ọmọ mi.
of humility. Give it to my children.
Tí èso rẹ̀ bá ń bẹ nínú ọkàn àwọn ọmọ yìí, ìbá jẹ́ ọmọ mẹ́rin ló bí, èdè àìyedè ò ní sí láàárín wọn, ikọ̀ ò ní hate ẹnìkan.
If all the spirit of the spirit, even if they are four, they won't have any form of misunderstanding.
Ẹnìkan ò ní hate ẹnìkan, àlàáfíà jọba láàárín ìdílé.
They will not hate each other, and they will have peace among them.
Ìdílé tó bá sífẹ̀ẹ́ láàárín àwọn ọmọ náà máa ń jà lónìí, jà lọ́la.
It's only the family that have no love of God that they fight every day.
Wọ́n máa hate ara wọn. Ẹ já sọ fún Ọlọ́run.
Let us talk to God.
Olúwa bá mi gbin ẹ̀mí sínú ayé àwọn ẹ̀ka tó lọ máa gbàdúrà fún wọn.
Plant your spirit in the lives of my children.
Olúwa bá mi gbin ẹ̀mí sínú ọkàn wọn.
Lord, plant your spirit in the life of my children.
Èso mẹ́sẹ̀ẹ̀sán yìí gbin sínú ọkàn àwọn ọmọ mi.
Let this fruit of the this nine fruit of the spirit manifest in their lives as the Spirit of God leads.
Mummy, daddy, ẹ jẹ́ gbàdúrà yẹn bẹ́ẹ̀ ni Ọlọ́run ṣe darí mi. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ṣe darí mi, ẹ jẹ́ gbàdúrà yẹn. Ìdílé tí èso mẹ́sẹ̀ẹ̀sán máa ń jọba láàárín àwọn ọmọ wọn, wọn ò ní dọ́mọ àwùsá.
Let's pray this prayer. If the spirit, this nine fruit of the spirit is in the life of the children, they will not become enemies of themselves.
Ẹ rí pé inú kan náà máa fi máa rìn.
They would walk with peace in accord.
Èrò wọn máa ṣe kí ni èrò wọn, wọn ò ní máa sọ pé ẹnìkan ṣe kíní kan jẹ́ ẹnìkan lọ. Wọ́n máa wà nínú ìfẹ́ àti ìṣọ̀kan.
And their thoughts will be alike because they are thought to be alike.
Tí ẹ̀mí Ọlọ́run bá ń bẹ nínú ayé wọn, tí ìfẹ́ bá ń bẹ nínú ayé wọn, bàbá àti ìyá pàápàá wọn á nísinmi.
If the Spirit of God is in the heart of these children, even the parents will have peace.
Ẹ já sọ fún Ọlọ́run sẹ́.
Let's talk to God.
Olúwa bá mi gbin èso mẹ́sẹ̀ẹ̀sán sínú ayé àmọ́ mi.
Lord, plant these nine fruit of the life of my children so that I will have peace and I will have joy over them.
Kí n lè ní àlàáfíà, kí n lè ní ìsinmi lórí àwọn èso mi. Ẹ jẹ́ ká gbàdúrà. Ìbá jẹ́ ọmọ yẹn ń bẹ nínú ẹ̀ máa fọ́kàn inú ẹ̀ fi ìwọ tó tí ló fi gbàgbọ́ sọ fún Ọlọ́run pé ọmọ tó ń bẹnu mi gbọ́rọ̀ Olúwa.
Let us begin to pray. Even if you don't have a child, pray that you children in my womb, let the nine fruit of the Spirit manifest in their life.
Ó yẹ èso mẹ́sẹ̀ẹ̀sán kó ṣe kí ni o kó wọnú ayé ẹ̀ lọ. Ẹ jẹ́ gbàdúrà fún àwọn yẹn. Àwọn tó wà nílé ọkọ àtàwọn tó wà nílé tó wà nílé aya wọn, ẹ jẹ́ gbàdúrà ẹ̀ fún wọn.
Those who are married, pray for them as well.
Kò síbi tí ìṣọ̀kan àti ìfẹ́ bá wà, òbí máa nífọ̀kànbalẹ̀, ó ní kó ọkàn sókè.
There is There is peace and there's harmony that the parents won't be happy.
Ẹ lè rí ọmọ tí èso mẹ́sàn-án bẹ nínú ayé ẹ̀ kẹ́rí kó lọ máa jà tàbí kó máa ṣe kí ni o, kó dọmọ ìta.
The child that has the nine fruit of the Spirit will not be fighting everywhere.
Ó yẹ ẹ já lọ síwájú Ọlọ́run.
Let us go before the Lord and begin to pray.
Olúwa bá mi gbin èso ẹ̀mí sínú ayé àmọ́ mi.
Plant this fruit of the Spirit in the life of my children.
Jẹ́ kí ẹ̀mí ìfẹ́ ìjọba láàárín wọn.
Let your spirit of love dwell in their midst.
Mi ò fẹ́ kí àwọn ọmọ mi jẹ́ ọmọ àwùsá, mo fẹ́ kó wà nínú kan náà.
I don't want my children to be enemies themselves.
Tẹ́ bá wọ ẹ̀yìn ọmọ, tẹ́ bá wọ àwùsá àti gbóko rí, tí ọmọ mẹ́rin bá ń bẹ nínú páàkì kan, wọ́n gap máa bá wọn máa sọ, wọ́n máa ṣe kí ló àwọn nǹkan kan máa wà láàárín wọn tó ní rínú ara wọn. Àwọn ọmọ ìta ló gbọ́dọ̀ rí bẹ́ẹ̀, àwọn ọmọ ayé ní iná ọmọ gbọ́dọ̀ rí bẹ́ẹ̀.
If you
Ṣùgbọ́n àtàwọn wá Jésù wá sórí òkè yìí, ẹ mọ́ ní ká béèrè.
You will know that there's no how they can always have cordial relationship among themselves. We that are in Christ, it ought to be different. We need to pray that let the spirit of peace, let the spirit of love dwell in my children.
Ẹ sọ wọ́n ní èso tí ẹ̀mí ní ìfẹ́, ayọ̀, àlàáfíà, ìpamọ́ra, ìwà pẹ̀lẹ́, ìṣoore, ìgbàgbọ́, ìwà tútù, ìkóra níjàánu.
The fruit of the Spirit are love, joy, peace, long suffering, humility, faith, patience.
Olúwa bá mi gbin èso bẹ́ẹ̀ sọ sínú ayé gbogbo àwọn ọmọ mi.
Let all these nine fruit of the Spirit dwell in the heart of my children.
Mo sọ fún wa pé tí píṣọ̀ wọn ò tó bá sí lọ́dọ̀ yín, ẹ mú píṣọ̀ wọn síwájú yín, ẹ máa sọ fún Ọlọ́run èso mẹ́sẹ̀sán wọnú àwọn yé àwọn ọmọ mi, ó yẹ ẹja sọ gbàdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú béèrè fún èso mẹ́sẹ̀sán yìí.
If they are not with you, raise their pictures up. Let these nine fruit of the Spirit dwell in my children.
Ìfẹ́ ní màkàórí kẹsìntà, ìfẹ́, ayọ̀, àlàáfíà, ìpamọ́ra, ìwà pẹ̀lẹ́, ìṣoore, ìgbàgbọ́, ìwà tútù, ìkóra níjàánu. Gbogbo àwọn èso mi, ẹ̀mí mímọ́, Olúwa bá mi gbìn sínú ọkàn wọn. Olúwa bá mi gbìn sínú ọkàn wọn. Olúwa bá mi gbìn sínú ọkàn wọn. Àtọmọ mi ní, àtọkọ ọmọ ayámọ ní, ọmọ ọmọ ní, Olúwa gbìn sínú ọkàn wọn. Kí àlàáfíà lè máa jọba láàárín wọn. Olúwa, mi ò fẹ́ kí àwọn mi jẹ́ ọmọ àwùsá tó kì í rínú ara wọn. Mo fẹ́ kí èdè wọn kó jẹ́ kó ṣe kí ni kó jẹ́ ọ̀kan náà. Mo fẹ́ kí ìfẹ́ kó jọba. Mo fẹ́ kó wà ní ìṣọ̀kan.
Màkàóríkà síntúríkà ṣímà. Olúwa, bá mi gbin èso ẹ̀mí mẹ́sẹ̀ẹ̀sán sínú ọkàn ọmọ mi. Tí èso ẹ̀mí mẹ́sàn-án bá ń bẹ nínú ayé wọn, wọ́n wúlò fún Ọlọ́run, wọ́n wúlò fún ayé wọn, wọ́n ti wúlò fún òbí. Olúwa, bá mi gbin ẹ̀mí èso mẹ́sàn-án sínú ayé àwọn mi, kí ayọ̀ mi lè máa kún lórí ayé àwọn ìkáwọn tẹ̀ lè jẹ́ ohun èlò tó lọ́la fún yín. Ìsíríkà oríkà santa kóríkà ṣímà káóríkà zima. Gbogbo àwọn tó ń bẹ lórí òkè yìí àtàwọn tó wà Nàìjíríà, tó wà lókè òkun, Olúwa, bá gbin èso ẹ̀mí rẹ̀ sínú ìdílé kọ̀ọ̀kan, sínú ọmọ ìdílé kọ̀ọ̀kan. Màkàóríkà síntóríkà ṣímà, àti ọmọ ọwọ́ ni àti ọmọ ìrìnsẹ̀ ní, Olúwa, gbin ẹ̀mí ìfẹ́ rẹ̀ sínú wọn. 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 Jésù Kristi Olúwa wa.
Amen.
Ẹ jẹ́ á tún gbàdúrà ẹlẹ́ẹ̀kan sí i.
Let us pray once again.
Mọ̀ bí Ọlọ́run bá darí mi lórí kankan, mi ò ṣe nǹkan tó fẹ́ ká gbàdúrà lé lórí nìyẹn.
If God doesn't direct me on something, I want to
Tí àlàáfíà bá ń jọba láàárín àwọn ọmọ wa, òbí á ní àlàáfíà.
If there's cordial relationship among our children,
Kì í ṣe pé ẹnìkan máa wà kan tó dáa, ìkejì máa lọ máa rojọ́ fún ìyá ẹ̀ pé ó rí nǹkan tó ṣe, ó rí àwọn máa jẹra wọn lẹ́sẹ̀.
It's not that one will be going astray and one will
Ìdílé tó bá sífẹ̀ẹ́ náà máa ń jẹra wọn lẹ́sẹ̀. Ìdílé tó bá sífẹ̀ẹ́ ìfẹ́ náà máa ń rẹ́nìkan pé ó ṣe àṣìṣe.
swelling over themselves.
Ìdílé tó bá sífẹ̀ẹ́ náà máa jà lónìí, máa jà lọ́la.
If they don't have peace, They will be fighting all the time.
Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, Olúwa, bá mi gbin ẹ̀mí èso ìfẹ́ rẹ sínú ayé àwọn ọmọ mi, kí n lè ní ìsinmi lórí wọn.
Let's tell the Lord. In the life of my children, so that I will have rest of mind over them.
Bá mi gbìn sínú ayé ọkọ ọmọ aya wọn, àwọn tó ti má rí, ẹ gbàdúrà fún wọn.
In the life of my children, even those that are Let the fruit of the Spirit be in their heart.
Tí èso ẹ̀mí bá ń bẹ nínú ọkọ̀ ọkọ tó ń bẹ nínú ayé ọkọ aya, ìdílé yẹn aláyọ̀, wọn ò ní máa kó ẹjọ́ wá bá wa lójoojúmọ́.
If the fruit of the Spirit, their families will have joy. They will not be fighting every day.
Wọ́n ríra wọn gẹ́gẹ́ bí ẹnìkan náà.
They will see themselves as one.
Ó yẹ ẹja sọ di àdúrà. Àdúrà lórúkọ Jésù. Ní orúkọ Jésù.
Begin to pray.
Ayérayé Ọlọ́run májẹ̀mú, mo ń béèrè fún èso ìfẹ́. Yes. Èso ìfẹ́, àlàáfíà, ayọ̀, ìpamọ́ra, ìwà pẹ̀lẹ́, ìgbàgbọ́, ìṣoore, ìwà tútù, ìkóra ẹni ìjánu. Olúwa, bá mi gbìn sínú ayé àwọn ọmọ mi, sínú ayé ọmọ kan máa yá mọ́. Olúwa, gbìn sínú ọkàn wọn. Ohun tẹ́ ní ká béèrè lélẹ́yìí. Màkúrí kẹsìmà pípín pé mo kọ sílẹ̀ bí mo ṣe ń gbàdúrà táwọn kan lẹ ní nǹkan ká béèrè fún àwọn ọmọ wa lélẹ̀, kí àlàáfíà lè jọba nínú ìdílé wa, kí àwọn ọmọ wa pàápàá tó wà nílé ọkọ, kí ọkàn á lè balẹ̀. Àwọn tó wà nílé tí wọ́n máa ń rì kọ́kàn á lè balẹ̀ pé ẹ̀yin Ọlọ́run jọba nínú ayé wọn. Ẹ̀mí mímọ́, èso mẹ́sẹ̀sẹ̀, ẹ gbìn sínú ọkàn ọmọ wa. Ó yẹ gbìn sínú ọkàn wọn. Màkàórí kẹsìntòrí kẹsìmà ìsíríkà orí kẹsàntà kọ́rí kẹsìmà káórí kẹsàntà kọ́rí kẹsìmà. Ẹ gbìn ẹ̀mí ìfẹ́ rẹ sínú ọkàn ọmọ mi. Ọmọ kan máa ya ọmọ ní ẹ̀mí ìfẹ́ rẹ, ayọ̀ rẹ, àlàáfíà. Olúwa, bá mi gbìn sínú ọkàn wọn. Ìpamọ́ra tó jẹ́ pé kì í ṣe wọn ní máa rí àwáwí, Olúwa, bá mi gbìn sínú ọkàn wọn. Ìwà pẹ̀lẹ́, màkàórí kẹsìntòrí kẹsìmà ìsíríkà orí kẹsìmà, tó ní bá àwọn ọmọ, tó ní bá àwọn ọ̀rẹ́ ayé ìrìn mọ́, Olúwa, bá mi gbìn sínú ọkàn wọn. Ìgbàgbọ́ yè, màkàórí kẹsìmà, tó máa gbẹ́kẹ̀lé ẹ̀yìn Ọlọ́run nìkan ṣoṣo, tó ní yà kúrò nínú ẹ̀yìn Ọlọ́run, bá mi gbìn sínú ọkàn wọn. Ẹ̀mí ìṣoore tó máa máa ṣoore, torí pé ẹni tó bá ṣàánú ló máa rí àánú gbà, tí àwọn ọmọ náà máa rí àánú gbà gbogbo ọ̀nà, Olúwa, bá mi gbìn sínú ọkàn wọn. Màkàórí kẹsìmà, ìwà tútù, màkúrí kẹsàntà kọ́rí kẹsìmà, ìwà tútù táwọn obìnrin fi ń lọ, tó fi ń gbádùn ilé ọkọ, Olúwa, bá mi gbìn sínú ọkàn ọmọ mi. Ìkóra níjàánu tó ní máa rọra wọn ká fẹ́ni tó yẹ kó sọ̀rọ̀ ara wọn fún, tí ò ní fi máa rọra wọn kọ́ láti jẹ́ kógun kó wọnú ayé wọn, bá mi gbìn sínú ọkàn wọn. Àwọn ọmọ yìí, Olúwa, gbìn sínú ọkàn àtàwọn ọmọ wa tó wà Nàìjíríà, tó wà lókè òkun ni, Olúwa, wọnú ọkàn lódìdí. Jésù Kristi ọmọ Ọlọ́run àlà, wọnú ọkàn wọn. Ọlọ́run májẹ̀mú, wọnú ọkàn wọn, máa gbénú ọkàn ọmọ yìí, fi ọkàn ọmọ yìí ṣe bùgbé. Gbogbo àwọn ọmọ orókè pátá, màkàórí kẹsìmà, àwọn tó ń ráyè join ni, àwọn tó ń ráyè join tó ì máa wò ó, Olúwa jọ̀ọ́, bá wa gbé ẹ̀mí sínú ọkàn wọn. A fẹ́ káwa òbí, a fẹ́ nísinmi. Wíwá síwájú yín lójoojúmọ́ lórí àwọn ọmọ ẹ̀, a fẹ́ kó jẹ́ lásán. Olúwa, jẹ́ kí èso ìfẹ́ rẹ jẹ́ kó máa ṣe kí ni, jẹ́ kó máa wù jáde nínú ọkàn àwọn ọmọ wa. Tí èso ìfẹ́ rẹ bá wọnú ọkàn wọn, gbogbo ẹ̀mí tó ń tà tó ń rà kò ní ráyè nínú wọn mọ́. Jésù Kristi ọmọ lọ, wọnú ọkàn wọn, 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 wọnú ọkàn wọn. Jésù Kristi Olúwa wa.
Amen.
Láti gbàdúrà ẹlẹ́kẹta, Ọlọ́run ti dárí
Let us pray the prayer one more time.
Ó ní kí n ti wo example. Ẹ jẹ́ wo example.
Let's study look at another example.
Jacob àti Esau.
Jacob and Esau.
Ẹ wọ̀n pé tó yẹ pé ìfẹ́ ń jọba láàárín wọn, kí èso ìfẹ́ kó wà láàárín àwọn ọmọ méjèèjì yẹn.
In their midst, in the midst of the two of
Ìkejì Ísọ̀ ní dé látoko kó bá ìkejì ẹ̀, kó bá yin ìkejì ẹ̀ tó jẹ́ kó ṣe oúnjẹ.
From the farm
Ó máa sọ fóun pé tó bá fóun ní ogún ìbí ẹ̀, òun ò ní fún lóúnjẹ.
and be begging for food, up to the extent that he will sell his birthright for food.
Gbogbo àwọn ìlàkọjá tí Jacob là kọjá, tífẹ̀ẹ́ bá ń bẹ láàárín wọn, kò ní la gbogbo ibi tó ti lọ ṣe oko ẹrú more than 21 years, kò ní lọ síbẹ̀.
All the things that Jacob passed through, if there was love between the two of them, he wouldn't have gone through all those situations.
Tí ìfẹ́ Ọlọ́run bá ń bẹ láàárín wọn pàápàá, bàbá ò ní pe ẹnìkan lọ́tọ̀ pé kẹ́nìkan lọ ṣoúnjẹ fóun.
If the love of God was in their midst, the father would not have called one person to go and cook food for before he can bless He would have blessed the two of them.
Àwọn méjèèjì ló máa pè papọ̀ láti súre fún wọn. Ìyá ò ní sọ pé kí ìkan lọ gbé ẹmu mẹ́ran wá kóun ṣe oúnjẹ kó lọ gba eré èkejì ẹ̀.
The mother would not have told the other one that, oh, go and give this to the brother so that he can take the blessing.
Torí pé èso ìfẹ́ ti sọnù láàárín wọn.
But because there is no love them,
Ibi tí èso ìfẹ́ bá ti sọnù nínú ayé àwọn ọmọ, ó máa ń dí wọn lọ́wọ́ láti rí ògo wọn lò.
When there is no fruit of love in the midst of the children, it will hinder them from using their glory.
Torí pé èṣù á máa gbógun, á máa gbógun lọ́kàn ẹnì kíní, á máa gbógun lọ́kàn ẹnì kejì. Kò ní jẹ́ kó rínú ara wọn.
Because the war in their hearts and they will not see each other's heart.
Ẹ jẹ́ kó gbàdúrà yẹn. Mi ò mọ ìdílé tọ́lọ́run ní ká torí ẹ̀ gbàdúrà yẹn.
I don't know the family that God wants us to pray this prayer. Because of them, God is asking us to pray this prayer.
Isaiah 65 mo kọ sílẹ̀ tí mo ní wàá fẹ́ lò.
I wanted us to use Isaiah 65.
Ẹ tí bá ṣe ń kọrin ẹ̀mí mọ́ ní àwọn kan nílò àwọn èso ẹ̀mí yẹn.
But as we're praying, the Holy Spirit says some families need this fruit of the Spirit.
Ẹ jẹ́ sọ fún Ọlọ́run sẹ́.
Let us talk to God.
Gbogbo ẹ̀mí àìní àlàáfíà láàárín àwọn ọmọ mi. Gbogbo ẹ̀mí àìní àlàáfíà, àìnífẹ̀ẹ́.
Every spirit of lack of peace, of unity, of love in the midst of my children.
Gbogbo ẹ̀mí tí ìtara mi nìkan. Olúwa fà á tú tí gbòǹgbò tí gbòǹgbò.
Every spirit of selfishness uproot in the life of my children.
Olúwa dáná sun. Gbogbo ọfà àìní gbogbo ọfà àìníṣọ̀kan tó ń bẹ láàárín àwọn èso mi, ẹ ṣe máa gbà nìyẹn.
Every arrow of lack of love in the life of my children
Gbogbo ọfà àìníṣọ̀kan tó ń bẹ láàárín ọkọ ọmọ aya ọmọ ọmọ mi. Olúwa bá mi fà wọ́n tú tí gbòǹgbò tí gbòǹgbò.
Every lack of love in in between my children and their spouses, let it be uprooted.
Olúwa lé wọn jáde. Ẹ jẹ́ tẹ̀dá fúnra, ẹ já pàṣẹ, ọmọ aláṣẹ ni wá.
We are children of authority Every spirit that is buying and selling in my life and the life of my children be uprooted from your root.
Gbogbo ẹ̀mí tó tà tó rà nínú ìdílé mi, nínú ayé àwọn mi. Ó yá, mo fà yín tú tí gbòǹgbò tí gbòǹgbò. Ó yá, ẹ máa fà tú. Ẹ ṣe ń fà tú, ó yá, ẹ máa gbiná, ó yá, máa gbiná, ó yá, máa gbiná, ó yá, máa gbiná.
And as you are coming out, become fire.
Ó yá, àdúrà lórúkọ Jésù. Ní orúkọ Jésù.
Begin to pray. In the name
Ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú. Gbogbo ẹ̀yin ẹ̀mí tẹ̀ ń tà tẹ̀ ń rà láàárín àwọn èso mi. Nínú ayé àwọn ọmọ ni, nínú ayé ọkọ ọmọ ayábọ̀, nínú ìdílé wọn ni. Gbogbo ọfà tí Sátánì lè rọ̀ wá tí ò jẹ́ kán wà ní ìṣọ̀kan. Ẹ gbọ́rọ̀ Olúwa, mi ò mọ ìdí. Ó yá, mo fà á tú tí gbòǹgbò tí gbòǹgbò. Ó yá, ẹ máa fà tú. Bẹ́ẹ̀ ṣe ń fà tú báyìí, ó yá, ẹ máa gbiná, ó yá, máa gbiná, ó yá, máa gbiná nínú ayé àwọn èso mi, nínú ayé èdè àwọn ọmọ ọmọ mi ni, nínú ìdílé kọ̀ọ̀kan tá à ń bẹ lórí òkè, àwọn ti Nàìjíríà tó kú ní. Ó yá, ẹ gbọ́rọ̀ Olúwa, gbogbo ẹ̀mí àìníṣọ̀kan nínú ìdílé kọ̀ọ̀kan, gbogbo ẹ̀mí ẹ̀tàn, ẹlòmíràn ẹ̀gbọ́n máa fi ẹ̀tàn bá àbúrò lò, àbúrò máa fi ẹ̀tàn bá ẹ̀gbọ́n lò. Ẹ lè lágbára lórí àwọn èso wa, àṣírí ti tú. Ìsíríkà oríkà símà, gbogbo ẹ̀yin ẹ̀mọ àwùsá nínú ìdílé kọ̀ọ̀kan, ẹ lágbára lórí ìdílé ìmọ̀, torí pé ọmọ Ọlọ́run ti dé láti pa iṣẹ́ ìṣòro. Gbogbo ẹ̀yin ẹ̀mí iṣẹ́ èṣù, ó yá, mo fà yín tú tí gbòǹgbò tí gbòǹgbò. Ó yá, ẹ máa fà tú. Bẹ́ẹ̀ ṣe ń fà tú bá, ó yá, ẹ máa gbiná, ó yá, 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 máa gbiná. Àkáórí kẹsí torí kẹsímà. Gbogbo ẹ̀yin ẹ̀mí ọmọ àwùsá nínú ìdílé kọ̀ọ̀kan, nínú ayé àwọn ọmọ wa àti àwọn àgbàlagbà àti kékeré ni, ó yá, mo fà yín tú tí gbòǹgbò tí gbòǹgbò. Mo pa á láṣẹ ni. Ìwé mọ́ sọ fún wọn pé olóhùn kóhun tó lóun bá gbìn á fà á tú tí gbòǹgbò tí gbòǹgbò. Náà mo fà á tú tí gbòǹgbò tí gbòǹgbò. O ò lè jọba nínú ìdílé kankan, o ò lè jọba láàárín àwọn ọmọ wa, o ò lè jọba nínú ìdílé wa. Mo fà á tú tí gbòǹgbò tí gbòǹgbò. Ó yẹ máa fà á tú. Ẹ ṣe ń fà tú, ó yẹ máa gbiná, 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 ó yẹ máa gbiná. Ẹ̀jẹ̀ Jésù fọkàn àwọn ọmọ mímọ́. Ó yẹ gbàdúrà. Ẹ̀jẹ̀ Jésù fọkàn àwọn ọmọ mímọ́. Fa gbogbo ẹ̀mí tó fògo fọ́lọ́run nínú ọkàn, fà á tú tí gbòǹgbò tí gbòǹgbò. Ó yá, dáná sun. Jésù Kristi Olúwa wa. Amen.
Amen.
Ẹ jẹ́ wá gbàdúrà ẹlẹ́kẹta.
Let us pray again.
Olúwa, gbin èso ẹ̀mí mẹ́sàn-án sínú ọkàn àwọn ọmọ mi.
Plant this nine fruit of the Spirit in the heart of my children.
Èso mẹ́sẹ̀sán ẹ̀, mo fẹ́ rí àpẹẹrẹ ẹ̀ nínú oṣù kẹta táwọn ọmọ mi ń wọ̀ lọ yìí.
I want to see the manifestation in this month.
Nínú oṣù kẹta táwọn ọmọ yìí ti wọ̀ yìí. Àmọ́ fẹ́ rí àpẹẹrẹ, mi ò fẹ́ kí ohun tó máa dí ìṣeré wọn lọ́wọ́, tó máa dí ògo wọn lọ́wọ́, tó máa dí wọn lọ́wọ́ láti tẹ̀síwájú, mi ò fẹ́ mọ́ nínú ayé wọn.
In this 9 months of I want to see the manifestation. Whatsoever hinder their progress, from them to progress.
Àní èso mẹ́sẹ̀sán tó máa mú àwọn ọmọ mi ṣe rere, tó máa mú wọn tẹ̀síwájú, tó máa fi rí ògo wọn lò,
I don't want to see it again. Let this nine fruits of the Spirit manifest in my children. That will make them to progress, that will make them to prosper,
tó máa fi wà ní ìṣọ̀kan tẹ́mi pàápàá àti àwa òbí tá máa fi wà ní àlàáfíà.
unity, that my I and the parents will be in peace.
Olúwa, bá mi gbé èso mẹ́sẹ̀sán sínú ọkàn ọmọ mi. Olúwa, gbé sínú ọkàn wọn. Ẹ bẹ̀rẹ̀ sí máa wo píṣọ̀ wọn tó bá wà níwájú, tó bá sí níwájú yín, tó bá wà ní ọ̀dọ̀ yín, ẹ dáwọ́lé wọn.
In your heart. Look at their picture if they are not there. If they are there, put your hands upon them.
Èso mẹ́sẹ̀sán wọnú ọkàn ọmọ mi lọ. Ẹ̀yin èso mi, látòní lọ, ẹ wà ní ìṣọ̀kan.
Let the nine fruit of the Spirit manifest in my children. Let my children be in unity.
Ẹ jẹ́ kí àlàáfíà Ọlọ́run kó wà láàrin yín.
Let the peace of God dwell in their hearts.
Ayọ̀ kó wà láàrin yín.
Let there be joy.
Ìpamọ́ra kó wà láàrin yín. Ẹ bẹ̀rẹ̀ sí máa ṣoore fún ara yín.
Let there be long suffering.
Ẹ nígbàgbọ́ nínú Ọlọ́run láti débi gíga.
Begin to do goodness to yourself. Begin to have faith in God.
Ìwà tútù kó wọnú ọkàn yín lọ. Ẹ ní ẹ̀mí ìkóra níjàánu.
Let the spirit of meekness be in you.
Èṣù ò gbọ́dọ̀ wà rí mọ́ látòní lọ.
No devil must have hold in your midst.
Ó yẹ ká sọ di àdúrà ní orúkọ Jésù.
Let's begin to pray. In the name of Jesus.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé, Ọlọ́run májẹ̀mú, kó pa á láṣẹ.
In the name of Jesus. Lord, I pray. In the name of Jesus.
Gbogbo ẹ̀yin èso mi, ọmọ ọmọ ọkọ máa ya mọ́ ni. Mo béèrè fún èso ìfẹ́ Ọlọ́run alààyè kó wọnú ọkàn yín. Àti ọmọ, àtọkọ, àtayamọ, gbogbo ìdílé àwọn ọmọ mi, ẹ gbọ́rọ̀ Olúwa. Èso ẹ̀mí kó wọnú ayé yín lọ. Ẹ máa wà nínú ìfẹ́. Ìfẹ́ ìṣọ̀kan kó wọnú ayé yín lọ. Ìfẹ́ Ọlọ́run kó máa jọba láàrin yín. Ayọ̀ kó máa jọba láàrin yín. Àlàáfíà kó máa jọba nínú ọkàn yín. Màkàórí kẹsìmà. Ẹ̀mí ìpamọ́ra kó wọnú ayé yín lọ. Màkàórí kẹsìmà. Ẹ̀mí ìwà pẹ̀lẹ́ kó wà àárín yín lọ. In the name of Jesus Christ. Ẹ̀mí ìṣoore tẹ́ máa ríra yín gẹ́gẹ́ bí ọ̀kan, tẹ́nìkan ní sọ pé òun ló ṣe, òun níjẹ́ ẹnìkejì lọ. Ó yá, kó wọnú ayé yín lọ. Ẹ̀mí ìgbàgbọ́ ìyè tẹ́ máa fi sin Ọlọ́run alààyè kó wọnú ọkàn yín lọ. Ẹ̀mí ìwà tútù, màkàórí kẹsì nítorí kẹsì màkàórí kẹsìmà ìsíríkà orí kẹsìmà tẹ́sí òní ráyé ẹnìkankan lò láàrin kó wọnú ayé yín lọ. Ìsíríkà orí ẹ̀mí ìkóra níjà tẹ́ni máa fẹnu yín máa kóra yín, máa sọ ọ̀rọ̀ àṣírí ara yín fún ẹlòmíràn níta láti dàárín irú kó wọnú ayé yín lọ. Ẹ̀yin èso yìí, ẹ jẹ́ ohun èlò tó lọ́lá fún Ọlọ́run. Ẹ̀yin èso wa tá ń bẹ Nàìjíríà, tá ń bẹ lókòókò, àwọn tó wà lọ́dọ̀ wa, tó ń sí lọ́dọ̀ wa, èso mẹ́sàn-án kó wọnú ayé yín. Ẹ bẹ̀rẹ̀ sí máa wúlò fún ayé yín, fara yín. Ẹ wúlò fún Ọlọ́run, ẹ wúlò fún òbí yín. Láti òní lọ, gbogbo àwọn òbí tá ń bẹ lórí òkè yìí, lórí àwọn èso wa, ayọ̀ la máa máa rí lórí láàrin wọn. Àlàáfíà ló máa jọba láàrin wọn. Ẹ̀ṣẹ̀ṣẹ̀ ò ní já wọn lò. Ẹ̀mí kẹ́mi ò ní wọnú ayé wọn. Gbogbo ọfà tó wọnú ayé wọn tá ti lé jáde, wọn ò ní lágbára lórí àwọn èso wa mọ́. Ẹ̀jẹ̀ Jésù kó ṣèdìdí ẹ̀, iná ẹ̀mọ́ kó ro ní agbára ní orúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì ni mo gbàdúrà. Amen.
Amen.
Amen. Amen. Jesus name fire. Ẹ já wa sọ fún Ọlọ́run.
Let us talk to God.
Bá ṣe wọnú oṣù tuntun lọ. Bá ṣe wà nínú oṣù àtọ́jú àti Nàìjíríà ti wà nínú oṣù.
As we are as we are
Ìwọ oṣù March, ẹ já sọ bẹ́ẹ̀, ó oṣù March.
month. You, the month of March, Hear the word of the Lord over my children.
Lórí àwọn ọmọ mi.
You must not and avenge evil against them.
O gbọ́dọ̀ ṣiṣẹ́ bí fún wọn. Wọ́n jáde ọ̀ wọlé kò gbọ́dọ̀ jẹ́ tiwọn. Ọwọ́ kọ́wọ́ gbọ́dọ̀ ká wọn.
Your protection be sure over them.
Sọ ní àárọ̀ ni ọ̀gànjọ́ òru ni o gbọ́dọ̀ gbàbọ̀dè tí ọmọ mi.
Man must touch them. Both the morning and the night must not hate and avenge evil against them.
Iná ayé ò gbọ́dọ̀ jó yín. Gbogbo ọfà tọ́ta bá rán nínú oṣù Máàṣì yìí kò gbọ́dọ̀ farahàn nínú ayé àwọn ọmọ ọmọ ọkọ máa yá wọn.
Of the enemy must not in this month of March.
Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù.
Let us begin
Ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé Ọlọ́run má jẹ́ ẹ̀yin èso mi, ẹ gbọ́rọ̀ Olúwa. Bẹ́ẹ̀ ṣe wọnú oṣù Máàṣì tógótógó, ayé ò ní paná ògo yín, ayé ò ní rí imú. Gbogbo tọ́lọ́run dá kò ní gbọ̀bọ̀dè tì yín. Ẹ jáde ẹ wọlé kò ní jẹ́ tì yín. Ẹ ní láṣẹ̀ǹtì ara, ẹ ní láṣẹ̀ǹtì tẹ̀mí. Ọwọ́ kò ní ká yín. Ọ̀sán, àárọ̀, alẹ́ ni wọn ò ní gbàbọ̀dè tì yín. Ìpinnu kò ní ṣẹlẹ̀ yín lórí o. Ẹ̀yin èso yẹn, gbọ́rọ̀ Olúwa. Bẹ́ẹ̀ ṣe wọnú Máàṣì báyìí títí oṣù kẹta máa fi parí, mi ò ní gba lẹ́tà ìbànújẹ́ lórí yín. Mi ò ní kọ lẹ́tà ìbànújẹ́ lórí yín. Ọ̀rọ̀ kan mọ́dì fẹ́ jọlẹ̀ kò ní ṣẹlẹ̀ lórí ẹ̀yin èso mi. Mo mọ̀ bẹ̀rẹ̀ yín, mi ò ní mọ̀ pé ẹ̀yin èso mi, ayé ò ní fi ń dààmú mi. Ọkọ ọmọ ayé ọmọ ni mi ò ní dààmú lórí yín. Màkàórí kẹsìntàkà. Gbogbo ẹ̀yin ọmọ orí òkè yìí àti ti Nàìjíríà ti tòkòkò, ẹ gbọ́rọ̀ Olúwa.
Ayé ò ní fi yín pa wá lẹ́kún in the name of Jesus Christ. Ìdààmú ò ní wọnú ayé yín in the name of Jesus Christ. Ó jáde kò wọlé kò ní jẹ́ tiyín in the name of Jesus Christ. Ẹ̀yin èso wa, ó yẹ lọ ṣe rere in the name of Jesus Christ. Amen. Ẹ jẹ́ á ti béèrè fún agbára Ọlọ́run.
Let us ask for the power of
Agbára inú Ọlọ́run táwọn ọmọ mi máa fi la oṣù kẹta já.
The power of the fire of God and my this month.
Olúwa bá mi dá sínú ayé wọn.
Put it in my children.
Agbára Ọlọ́run táwọn ọmọ yìí máa fi ṣe rere, Olúwa bá mi dá sínú ayé wọn.
The power of God that make my children to succeed.
Agbára Ọlọ́run táwọn ọmọ yìí máa fi débi ìlépa wọn, Olúwa bá mi dá sínú ayé wọn.
Power of God that make my children to achieve their goals.
Agbára Ọlọ́run tí ibi ò lè farakàn nínú ayé wọn, tó wá yóò lè ká wọn, Olúwa bá mi dá sínú ayé àwọn ọmọ mi.
The power of God that no evil is able to touch these children.
Lójú olójàdá, Olúwa bá mi wọ̀ ní agbára ọ̀run.
That they are able to overcome in their sleep in Lord, your power in them.
Olúwa bá mi dáṣọ agbára wọ̀ wọ́n, ó yẹ bá mi gbàdúrà fún wọn. Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ẹ̀yin èso mi, ẹ gbọ́rọ̀ Olúwa.
Let us begin to pray.
Bẹ́ẹ̀ ṣe ń wọnú oṣù kẹta lọ, ó yẹ ẹ gbọ́rọ̀ Olúwa. Agbára Ọlọ́run tẹ́ máa fi la oṣù kẹta já kó wọnú ayé yín lọ. Agbára láti ṣe eré kó wọnú ayé yín lọ. Àtọmọkọ máa yá mọ́ ní ẹgbẹ́ agbára Ọlọ́run. Ìmísí Ọlọ́run kó wọnú ayé yín. Ẹ lọ, ẹ lọ ṣe rere. Màkàórí kẹsìntà sàríkúrí kẹsì, agbára tí fi ń ṣe eré kó bà lẹ́yìn. Aṣọ agbára kó lu wa kó da sí lọ́rùn yín. Aṣọ agbára tí ń dá ọ padà sọ́dọ̀ ológun, tí ń dá ọfà padà sọ́dọ̀ ọlọ́fà, kó máa jò nínú ayé yín. Ẹ̀yin àwọn ọmọ mi, ẹ gbọ́rọ̀ Olúwa. Ìṣẹ̀dá yín kó gbàgbára, ìṣẹ̀dá yín kó gbàgbára, ayé yín kó gbàgbára, ògo yín kó gbàgbára. Àbáláyé jẹ́ wọn ò ní rí yín mú in the name of Jesus Christ. Màkàórí kẹsìntúrí kẹ ẹ ní license, agbára tí kì í license ara, tí kì í license ẹ̀mí kó wọnú ayé yín lọ. Ẹ̀yin èso mi, ẹ gbọ́rọ̀ Olúwa. Agbára Ọlọ́run alààyè tẹ́ máa fi fọhùn níbi gíga kó wọnú ayé yín lọ. Àtọmọ, àtọkọ, àtaya ọmọ, ó yá, agbára tí ń ṣe rere, ó yá kó bà láyé yín in the name of Jesus Christ. Ẹ gbà agbára Ọlọ́run, ẹ gbà agbára Ọlọ́run, ẹ gbà agbára Ọlọ́run. Iná agbára kó máa jò nínú ayé yín. Ayé ò ní rí mú, ayé ò ní fi ń pa mí lẹ́kún, ọ̀tá ò ní rí mú. Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ jẹ́ á ti gbàdúrà ká sọ fún Ọlọ́run.
Amen. Let us pray and talk to God.
Olúwa, nínú oṣù kẹta yìí,
In this third month,
má jẹ́ káyé kó gbaṣọ lára mi.
Do not allow the world to take my clothes from me.
Kí ni aṣọ? Òun ní ọmọ wa. Àwọn ọmọ wa ní aṣọ ìbora wa.
Our
Olúwa, nínú oṣù kẹta, ayé má jẹ́ ó gbọmọ lára mi. Má jẹ́ káyé kó gbaṣọ lára mi.
Allow the evil ones to take this my clothes
Má jẹ́ káyé kó fọmọ dààmú mi. Má jẹ́ káyé kó fọmọ pa mí lẹ́kún.
Not allow the world, the evil ones to make me cry over my children.
Gbogbo plan tó bá lè ní nínú oṣù kẹta, má jẹ́ ó wá sí ìmúṣẹ lórí ayé àwọn ọmọ mi. Ẹ gbàdúrà yẹn, ó yẹ gbà ní orúkọ Jésù.
Plan of the enemy over my children be destroyed.
Ayérayé Ọlọ́run májẹ̀mú, ẹ̀yin èso Ọlọ́run májẹ̀mú, mo ké pè yín lórí àwọn èso mi, lórí ọmọ kó máa yá mọ́. Má jẹ́ káyé kó gbaṣọ lára mi. Má jẹ́ káyé kó gbọmọ lọ́wọ́ mi. Má jẹ́ káyé kó fọmọ dààmú mi. Má jẹ́ káyé kó fọmọ pa mí lẹ́kùn. Ọlọ́run májẹ̀mú, jọ nínú àánú rẹ̀, ààbò ni mò ń béèrè. Bá mi ṣàánú fún àwọn ọmọ mi. Gbogbo ọ̀nà tọ́ta lè máa gbà lórí wọn, bá mi sọ́dà sàn. Ìhàlẹ̀ ọ̀tá lórí àwọn èso mi, Olúwa, ẹ sọ́ di òfò. Gbogbo ọ̀rẹ́ tá àmọ́ mi lè máa bá rìn tó lè kó tó lè ṣẹ́ mi wọn kúrú, Olúwa, bá mi pín wọn níyà pẹ̀lú ọwọ́ iná yìí in the name of Jesus Christ. Gbogbo ọ̀nà tó ta ń gbà lórí àwọn ọmọ mi tó ń dọdẹ wọn, ọmọ kan máa yá mọ́ ni, Olúwa, sọ́dá sọ in the name of Jesus Christ. Ìpinnu ọ̀tá má jò ṣẹ lórí àwọn èso mi in the name of Jesus Christ. Màkàwé kẹsìmà, ẹ sọ fún Ọlọ́run, pàkúté ọ̀tá má jò mú àwọn ọmọ mi o. Ẹ gbàdúrà yẹn.
Do not allow the trap of the enemy to catch my children.
Pàkúté ọ̀tá má jò mú àwọn ọmọ mi, ọkọ máa yá mọ́.
Do not allow the trap of the enemy to catch my children.
Gbogbo pàkúté tó ta lè dẹ sílẹ̀ lórí àwọn èso mi, Olúwa, jẹ́ kó máa mú àwọn tó dé sílẹ̀.
Whatsoever trap that they might have set up, let them be destroyed.
Gbogbo pàkúté tó ta lè dá sílẹ̀ lórí àwọn èso mi, Olúwa, jẹ́ ó máa mú àwọn tó dá sílẹ̀ in the name of Jesus Christ.
Let the trap that the enemies have set for my children catch they themselves. In the name of Jesus.
Ẹ gbàdúrà. Olúwa, má jẹ́ káyé kó fọmọ pa mí lẹ́kùn.
Lord, I pray. Do not allow the evil ones make me weep or cry over my children.
Ẹ gbàdúrà. Má jẹ́ káyé kó sọ sínú ìhòòhò alẹ́.
Do not allow the world, the evil ones to make me go naked at my old age. Do not allow them to make me go naked at my old age.
Olúwa, má jẹ́ gbé ká mi mọ́lẹ̀. Nínú oṣù Máàṣì yìí, ìbànújẹ́ kéré tóbi lórí àwọn ọmọ mi, má jẹ́ n rí.
Oh Lord, I pray that I will not sorrow, I will not sorrow over my children this month.
Ẹ gbàdúrà. Ó ní ohunkóhun tá bá fẹ́ ká béèrè, ẹ jẹ́ á gbàdúrà.
Whatever you don't want, pray. In the name of Jesus.
Ìlàkàkà ọ̀tá lórí àwọn ọmọ mi, Olúwa, ẹ sọ́dasán.
Every desire of the enemy over my children shall be destroyed.
Ẹ̀yin nìkan ni mo ní tó náà mo ṣe ń wá ẹ̀yin Ọlọ́run wá. Níbi tí ojú èèyàn Ọlọ́run ní dé, àwọn ọmọ mi, ọmọ ọkọ máa ya má jọ wọbẹ̀ lọ.
Where the eyes of the Lord will not be, my children will not go there.
Níbi táwọn ọmọ mi máa lọ tó ní padà wálé, ẹ̀mí mímọ́ má jọ wọbẹ̀ o. Ẹ̀mí mọ́ jọ nínú àánú rẹ̀.
Where my children will go and not come back, Lord, they will not go there.
Olúwa jọ̀ọ́ bá mi máa dáàbò bo àwọn èso mi, ọmọ ọmọ ọkọ máa ya ọmọ mọ́mì daddy, ẹ gbàdúrà, ẹ gbàdúrà.
Protect my children, O God.
Àwọn ọmọ yẹn ní aṣọ wa, àwọn ní ọjọ́ alẹ́ wa.
Pray, mothers, daddies, our children, our clothes of
Ẹ sọ fún Olúwa, má jẹ́ káyé kó fọmọ pa mí lẹ́kùn.
Do not allow the evil one to cry over my children.
Iná ọmọ má jẹ́ ó jó mi. Iná ọmọ ọkọ máa ya ọmọ má jẹ́ ó jó mi.
Do not allow the fire of children to burn me.
Ọlọ́run má jẹ̀mú, ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run.
Lord, pray. Let us begin to pray.
Olúwa má jẹ́ káyé kó gbọmọ lọ́wọ́ mi, má jẹ́ ayé sọ mí sí wàhálà.
Do not allow the evil ones take my children from me.
Má jẹ́ káyé kó sọ ayọ̀ mi di ìbànújẹ́. Ọlọ́run má jẹ́ jọ ẹ gbàdúrà.
Do not allow them to turn my joy into sadness.
Má jẹ́ káyé kó sọ ayọ̀ mi lórí àwọn ọmọ mi, má jẹ́ káyé kó sọ di ìbànújẹ́, má jẹ́ káyé kó sọ di ìkorò.
Let us begin to pray. Do not allow the evil ones to turn my joy over my children to become sadness or bitterness.
Àkàórí kẹsìmà, ẹ sọ Olúwa lórí àwọn èso mi, Olúwa má jẹ́ ń jẹ korò.
Over my children, do not allow me to eat bitterness.
Olúwa jọ̀ọ́ nínú àánú rẹ̀, má jẹ́ ń jẹ korò lórí àwọn èso mi.
Don't let me eat bitterness over my children.
Lórí àwọn ọmọ mi, má jẹ́ ń jẹ korò.
Over my children, don't allow us to eat bitterness.
Lórí ọmọ kó máa ya ọmọ ọmọ ọmọ, má jẹ́ ń jẹ korò, Olúwa.
Over my children and my in-laws, don't let us eat bitterness.
Olúwa jọ̀ọ́ nínú àánú rẹ̀, bà gbogbo ipá àti ètò òkùnkùn jẹ́ lórí àwọn èso mi. Ẹ gbàdúrà yẹn o.
Destroy the plans and the purpose of the enemies over my children.
Ọlọ́run ní ká gbà ẹ gbà o. Olúwa má jẹ́ ń jẹ korò gbogbo gbogbo ìpéjọpọ̀ òkùnkùn lórí àwọn ọmọ mi.
Begin to pray. Do not allow me eat bitterness over my children.
Olúwa fàránà tú wọn ká.
Oh Lord, everything that is against your will in the life of my children, destroy it in the face of my children.
Gbogbo ẹnikẹ́ni tó ń fi tó ń wẹ̀mí àwọn ọmọ mi, ọmọ ọkọ máa ya ọmọ, Olúwa fàránà tú wọn ká.
Scatter them in the thunder of fire.
Gbogbo pẹpẹ tó ń gbé kalẹ̀ lórí àwọn ọmọ mi, Olúwa fàránà tú wọn ká.
Every altar that they might have set up over my children, let those altars crash.
Ẹ gbàdúrà. Ìṣẹ̀dá àwọn ọmọ mi, ẹ gbọ́rọ̀ Olúwa, ò ní gbàbọ̀dè.
Destiny of my children, hear the word of the Lord, will not aid and abet evil.
Ìṣẹ̀dá ọmọ ọmọ ọkọ máa ya ọmọ, ò ní gbàbọ̀dè.
The destinies of my children and grandchildren will not aid and abet evil.
Ibi ó ń lọ níwájú, ò ní bá. Yes. Ẹ̀yin èso mi, bí ń lọ níwájú, ẹ̀ ní bá ibi.
Every evil for you in the name of Jesus.
Ibi bọ̀ lẹ́yìn kò ní bá yín.
If evil is coming behind or going in front, it will not come near you.
Ẹ̀ ní ṣe kò kẹ́bi, ó yẹ máa gbà á. Èmi náà ṣe ń sọ, mò ń gbà fúnra mi ni o. Ẹnu náà máa gbà á. Olúwa, mò ń sọ mọ gẹ́gẹ́ bí ikọ̀ àtijọ́ Ọlọ́run àlàyé. Tó yẹ ẹ sọ fún Ọlọ́run, ọmọ aláṣẹ lẹ́ ń ṣe.
Oh Lord,
Olúwa má jẹ́ kí orí àwọn mi gbàbọ̀dè.
because you are children of authority.
Ìṣẹ̀dá àwọn má jẹ́
Do not allow the destiny of my children to aid and abet evil.
Ẹ̀mí mímọ́, mi ò fẹ́ bímọ fún wàhálà o, má jẹ́ bímọ fún wàhálà.
I must not give birth for tribulation, to sorrow.
Má jẹ́ sunkún lórí àwọn èso mi.
Do not allow me to cry over my children.
Ọ̀run jọ̀ọ́ ṣàánú fún mi, má jẹ́ ìdààmú lórí wọn.
Lord, do not allow me to run helter skelter over my children.
Bàtà bàtà ọ̀fọ̀ má jẹ́ bọ́ sẹ́nu ọ̀nà mi.
Do not allow people to greet me for sorrow.
Olúwa jọ̀ọ́ ṣàánú fún mi lórí gbogbo àwọn èso mi.
Lord, have mercy upon me over all my children.
Ṣàánú fún mi lórí àwọn ọmọ mi.
Have mercy upon me over my children.
Jésù Kristi Olúwa wa.
For in Jesus' wonderful name we have prayed.
Bẹ́ẹ̀ ni ó sì rí lórúkọ tí Bàbá àti Ọmọ àti Ẹ̀mí Mímọ́.
So shall it be in the name of the Father and of the Son and of the Holy Spirit.
Ẹ jẹ́ á tún gbàdúrà
Let us pray.
Olúwa, ògo àbáwáyé àwọn ọmọ mi,
Lord, the glory of my children,
má jẹ́ káyé kó pààrọ̀ ẹ̀.
do not allow the evil ones to change it.
Ògo àwọn ọmọ ọkọ máa yá ọmọ mi, má jẹ́ ó ṣe é gbà fọ́tàá.
The glories that my children have come to the earth with, do not allow the enemies to take them, to take the glory.
Gbogbo alágbára tó ń dọdẹ ògo ọmọ mi, Olúwa fi wọ́n ṣòfò dànù.
Every evil power hunting my children's glory, let them perish.
Jẹ́ kí ògo ọmọ mi kó dìde kó bẹ̀rẹ̀ sí máa tàn. Ó yẹ ẹja
Let the glories of my children arise and shine.
Jésù Ọlọ́run májẹ̀mú gbogbo ọmọ kó máa yá ọmọ mi.
In the name of Jesus. Lord, I pray. Let the glories
Ọlọ́run má jẹ́ káyé kó rí ògo wọn gbà. Ah, ògo àbáwáyé àwọn ọmọ mi, èṣù má jẹ́ ó rí gbà, ọ̀tá má jẹ́ ó rí gbà, ọ̀tá má jẹ́ ó rí gbà, má jẹ́ kó rí ògo àwọn ọmọ mi gbà, ògo ìṣerere wọn, ògo ayọ̀ wọn, ògo àbáwáyé wọn, ayé má jẹ́ ó rí gbà. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, èyíkéyìí sọ́tà ti fọwọ́ kàn nínú ẹ̀, Olúwa fọwọ́ agbára bá mi dá padà. Yes.
If there's any glory that they've touched, Lord, please restore it.
Ibikíbi tó fi pamọ́ sí, tó ti gbà, Olúwa fọwọ́ agbára dá padà. Ọwọ́ agbára Ọlọ́run alààyè.
Oh Lord, use your mighty power to restore it.
Ọmọ tó bá rí pé ìwà tó wù kò tẹ́ ẹ lọ́rùn, tètè gbàdúrà fún. Olúwa bá mi dá ògo àbáwáyé ọmọ mi padà.
If any child is behaving in a way that you don't like, begin to pray.
Ní Síríkà orí kẹsàn-án orí kẹsìmà.
Lord, let the glories of my children be restored.
Ọmọ ẹ̀kọ́ ló hùwà tó wù yẹn, àwọn agbára kan ti wọbẹ̀. Olúwa bá mi dá ògo àwọn ọmọ mi padà.
Lord, let the glory of my children be restored.
Gbogbo tó ti gbogbo ọwọ́ tó wà nínú ògo ọmọ mi, ó yẹ ẹgbẹ́ dànù. Màkàórí kẹsì
Every evil hand in the glory of my children wither in the name of Jesus.
Ó yẹ bá mi rìn ní ògo àwọn ọmọ mi. Màkàórí kẹsì Síríkà orí kẹsì màkàórí kẹsì ẹ gba gbàdúrà.
Lord, renew my children's glory.
Olúwa jẹ́ kí ògo àwọn ọmọ mi kó dìde kó bẹ̀rẹ̀ sí máa tàn.
Begin to pray. Let the glories of my children arise and shine.
Ẹ̀yin ọmọ tó ti ní jáde, ọmọ ọmọ ọkọ máa yá ọmọ ní.
Ó yẹ lọ lògo yín níbi gíga.
The glories of my children, of my grandchildren, begin to use your glories at higher places.
Ó yẹ ẹ bẹ̀rẹ̀ sí máa gbàdúrà fún wọn. Ó yẹ lọ lògo yín níbi gíga. Ó yẹ lọ máa tàn níbi gíga.
Begin to use your glory at higher places. Begin to use your glory.
Gbogbo ẹ̀yin èso mi, ayé ò ní já yín bọ́ níbi gíga.
Let it begin to speak at higher places.
Ó yẹ ẹ bẹ̀rẹ̀ sí máa gbàdúrà fún wọn.
And no evil power will make you fall in the name of Jesus.
Ayé ò ní lágbára lórí ayé yín. Ìpinnu òkùnkùn ní ṣẹlẹ̀ yín lórí.
No evil power will have dominion over you, and the plan of the enemy will not come to pass over you.
Màkàórí
In the name of Jesus.
Màkàórí kẹsàn-án kẹsìmà.
Let my children
Màkàórí kẹsì agbára tó ní dá ò ní tú àwọn ọmọ mi dá in the name of Jesus Christ. Ẹ̀yin agbára tó ní dànù ẹ̀ ní lágbára lórí àwọn èso mi in the name of Jesus Christ.
The evil one will not recreate my children. The evil ones will not recreate my children.
Isiri kaori kẹsàn kẹsìmà.
Their powers are destroyed over my children.
Isiri kaori kẹsàn kẹsìmà. Kaori kẹsàn kẹsìmà. Kaori kẹsìmà. Ó yẹ ẹ jẹ́ ká máa béèrè fún ẹ̀jẹ̀ Jésù lórí ògo àmọ́ wa. Ẹ̀jẹ̀ Jésù máa ṣàn lórí ògo àmọ́ wa.
Let's begin to ask for the blood of Jesus over the glories of glories of our children.
Ẹ̀jẹ̀ Jésù máa ṣàn lórí ògo àwọn ọmọ mi, ọkọ máa yá mọ́ ní ẹ̀jẹ̀ Jésù tọ́wọ́ kò lè káwọ́.
Blood of Jesus begin to flow over the glories of our children.
Ó yá máa ṣàn, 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 ó yá máa ṣàn.
And no evil power will be able to overcome them. Blood of Jesus begin to flow. Blood of Jesus begin to flow.
Màkàórí kẹsàn-án kẹsìmà.
In the name of Jesus.
Jésù Kristi Olúwa wa. Amen.
Amen.
Ẹ já wá súre fún wọn nínú oṣù kẹta yìí.
In this third month of March,
Ẹ̀yin èso mi, ó yẹ ẹ lọ kẹ́ lọ ṣe rere.
you, my children, go and prosper.
Ẹ má bẹ ṣe ẹ má ṣì wọnú oṣù kẹta kẹ́ lọ rí àánú gbà.
March to your greatness and receive mercy.
Àánú kó máa fọ̀ nínú ayé níbikíbi tẹ́ bá dé.
Let mercy speak for you wherever you go to.
Níbikíbi tẹ́ bá kanlẹ̀kùn àánú, àánú kó fọ̀ nínú ayé yín.
Wherever you knock, let mercy open.
Ìrànlọ́wọ́ kó dìde fún yín.
Let help arise for my children.
Kó connect pẹ̀lú olóore.
Let God connect my children with their benefactors.
Àwọn tó wà nílé ọkọ, ẹ súre fún wọn. Àwọn tó wà ní ẹ súre fún wọn.
Those who are married, pray for them.
Àwọn ọmọ kékèké, ẹ gbàdúrà fún wọn.
Little children, pray for them.
Ẹ bẹ̀rẹ̀ máa sọ tẹ́lẹ̀ sínú ayé wọn.
And prophesy into their life.
Ẹ̀yin ọmọ, ẹ máa ṣe rere, ẹ máa rí àánú gbà, àánú máa fọ̀ nínú ayé yín.
My children prosper, receive goodness. Let mercy speak.
Ó yẹ ẹ máa fọ̀ níbi gíga, ó yẹ ẹ já gbàdúrà fún wọn.
Speak at high places. In
Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, mo pa á láṣẹ ni, ẹ̀yin èso mi. Màkàórí kẹsì nítorí kẹsìmà. Ẹ̀yin ọmọ ọmọ kọ́ máa yá wọn ní ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa, ó yẹ ẹ lọ fọ̀ níbi gíga. Ẹ lọ máa lọ nínú oṣù Máṣì, ó yẹ ẹ má ṣì wọnú ògo, ẹ má ṣì wọnú ìyanu, ẹ má ṣì wọnú ìgbéga. Àánú kò fọ̀ nínú ayé yín. Ohun rere tẹ́tí retí látọjọ́ pé tó tẹ̀ ẹ́ lọ́wọ́ nínú oṣù kẹta yìí, ó yá kó máa tẹ̀ ẹ́ lọ́wọ́. Ẹ wọ yàrá ìyanu lọ, ẹ wọ yàrá ògo lọ, ẹ lọ ṣe rere, ẹ rí àánú gbà. Màkàórí kẹsì nítorí kẹsìmà. Ọlọ́run àánú orí òkè gbógun mi, ó yá kó ṣílẹ̀kùn àánú fẹ̀yìn èso mi ní gbogbo ọ̀nà. Ní ẹ̀yin tẹ́ wà ní lọ́kọ, tẹ́ wà ní tẹ́tí máa rè, ó yá ìdílé àwọn ọmọ mi, àtọmọ àtọkọ máa yá mọ́ ní, ó yẹ lọ ṣe rere. Ẹ̀jẹ̀ àánú kó máa ṣàn nínú ayé yín. Áńgẹ́lì àánú kó yí yín ká, áńgẹ́lì àánú kó yí yín ká. Olúwa kó connect pẹ̀lú olóore àtàláàánú. Màkàórí kẹsì nítorí kẹsì màkàórí kẹsì mà mìkàórí kẹsì. Ní oṣù Máṣì yìí, gbogbo rere tẹ́ bá bẹ̀rẹ̀ sí rere, k'Olúwa kó máa fi lé yín lọ́wọ́. Mo bá ṣe ń súre fún yín lọ́sàn-án àti lóru, àdúrà yín kó máa gbà in the name of Jesus Christ. Bẹ́ẹ̀ náà bá ṣe ń béèrè, àánú kó fọ̀ nínú ayé ẹ̀yin ọmọ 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 mi ní ọgbọ́n ọlọ́rọ̀ yìí. Ọlọ́run láti ṣe eré kó wọnú ayé yín lọ. Ẹ ṣàṣeyọrí lórí iléèwé yìí. Gbogbo ẹ̀yin ọmọ orí òkè yìí ti Nàìjíríà tó kókó ní nínú oṣù kẹta yìí, ó yẹ ẹ lọ ṣe rere. Màkàórí kẹsìmà. Ẹ̀yin tí ẹ̀ ń wojú Ọlọ́run fún ọmọ, ọlọ́ ọmọ kó sọ nínú yín. Ẹ̀yin tí ẹ̀ ń wá ọkọ lórí àwọn ọmọ yìí, ó yẹ ìpàdé ọkọ yín. Ẹ̀yin tí ẹ̀ ń wáyà ìpàdé ìyàwó yín. Ẹ̀yin tí ẹ̀ ń bẹ nínú oyún, ẹ yẹ sọ̀ láyọ̀ tàlàfíà. Gbogbo ẹ̀yin ọmọ orí òkè yìí, ayọ̀, ìdùnnú, ìgbéga ní tiyín in the name of Jesus Christ. Àtàwọn tó wà Nàìjíríà, tó wà lókè òkun ni, àánú kò fọ̀ nínú ayé yín in the mighty name of Jesus Christ. Ìsíríkà oríkà síbi ẹbẹ̀ máa sọ fún ọ kí lẹ fẹ́, kí ni nǹkan tẹ fẹ́ lórí ayé wọn nínú oṣù yìí. Ẹ sọ tẹ́lẹ̀.
What do you want over your children this month?
Ẹ sọ tẹ́lẹ̀ sínú ayé wọn. Àwọn òbí, bàbá àti ìyá ló lè sọ tẹ́lẹ̀ sínú ayé àwọn ọmọ wa.
Begin to prophesy into their life. It is only the parents that can prophesy, prophesy into their hearts.
Ètò lọ Sáfù ni màkàórí, ètò ń wọ ọkọ, tó ń wọ ọmọ ni, ètò ń wá iṣẹ́ ni, ètò ń retí lẹ́tà ayọ̀ ni.
What do you want? Those who have gone for service, those who are seeking beautiful jobs, those who are expecting more letter of joy or In this month of March,
Ẹjọ́ bẹ̀rẹ̀ sí máa sọ fún wọn. Olúwa nínú oṣù kẹta yìí, ẹ̀yin èso mi, òun báyìí lẹ nílò, ó yẹ lọ gbà á. Ó yẹ bẹ̀rẹ̀ sí máa sọ tẹ́lẹ̀ sínú ayé wọn.
receive your goodness in this month of March. Begin to prophesy into their life.
Mi súre fún ọmọ mi ìsíríkà oríkà sàǹtàkà. Oṣù kẹta yìí kó sọ ẹ̀yàn ọmọ mi sí owó, sí ayọ̀, sí àlàáfíà, sí ìyanu. Ẹ ṣe kò gẹ́rẹ́ ire, kó ṣe kò gẹ́ ẹ̀ta ayọ̀ tá ń retí kó tẹ̀ ẹ́ lọ́wọ́. Màkà oríkà ilẹ̀kùn àánú kò ṣe fún ẹ.
Màkà oríkà tí màá gbogbo tẹ̀ ń fẹsẹ̀ Olúwa kó ṣe fún yín. Èyí tó ń tajà ọjà, Olúwa kó sọ nílá. Èyí tó wà níbi iṣẹ́, ó yẹ ẹ̀ máa gba lẹ́tà ìgbéga. Ìsìríkà oríkà tí màá ọ̀nà eré kó máa là kàn yín, ọ̀nà ìrànlọ́wọ́ kó máa là kàn yín, ọ̀nà ìgbéga kó máa là kàn yín. Èyí ọmọ inú mi náà, ọmọ kan máa yá ọmọ ní ó yá, ìròyìn ayọ̀ ní kí n máa gbọ́ lórí ayé. Ọ̀nà ní dímọ̀ yín o. Màkà oríkà tí màá ẹ jẹ́ ohun èlò tó lọ́lá fún Ọlọ́run. Ìgbàlà Ọlọ́run kó túbọ̀ máa ṣàn nínú ọkàn yín. Màkà oríkà tí ń torí kà ṣe mà. Ìròyìn ayọ̀ ni màá máa gbọ́ lórí ayé yín, lórúkọ tí Bàbá, lórúkọ tí Ọmọ, lórúkọ tí Ẹ̀mí Mímọ́, lórúkọ Jésù Kristi Násárẹ́tì la gbàdúrà. Amen, amen, amen. In Jesus' name. Mo gbàdúrà fún ẹ̀yin èso yìí, gbogbo ẹ̀yin ọmọ orí òkè yìí, èyí tẹ́ wà Nàìjíríà, tẹ́ wà lókè òkun ni, àwọn tóbi ráyè wọlé tọ́run tẹ́ ráyè wá ni. Mo gbàdúrà fún gbogbo yín, agbára Ọlọ́run àlà kó wọnú ayé yín lọ. Ìmísí Ọlọ́run àlà kó wọnú ayé yín lọ. Ọwọ́ ìgbédìde kó wọnú ayé yín lọ. Ọwọ́ àánú kó wọnú ayé yín lọ. Ilẹ̀kùn àánú kó ṣí fún yín nínú oṣù Máàṣì yìí. Ó yẹ ẹ lọ kẹ́ lọ ṣe rere. Ayé ò ní ṣòro yín, ọ̀tá ò ní rí yín mú. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ fi ń dààmú wa, ogun ọ̀run kó fi wọ́n ṣòfò dànù. Ẹnikẹ́ni tó bá fẹ́ fọmọ pa ọ́ lójú, ẹ̀mí mímọ́, ó yẹ fẹ̀mí wọn tú in the name of Jesus Christ. Gbogbo alágbára ìdílé ìyá, ìdílé bàbá, ìdílé àna tó ń dọdẹ àmọ́ wa, àpáta ìráyè, ó yẹ fọ́ríwó tútù in the mighty name of Jesus Christ. Mo sọ tẹ́lẹ̀ sínú ayé àmọ́ wa, ayé ò ní dá yín padà sẹ́yìn o, ẹ̀ ní jábọ́ níbi gíga. Gbogbo èyí tó ń lọ síbi gíga nínú yín, agbára láti débi gíga kó wọnú ayé yín lọ. Ẹ̀yin tí à ń retí admission, ó yẹ máa gba lẹ́tà admission yín. Ẹ̀yin tí à ń retí lẹ́tà ayọ̀, ó yẹ máa gbà á in the name of Jesus Christ. Ẹ̀yin tí wà nílé ọkọ tá à ń retí ọmọ, ó yẹ ọlẹ̀ mọ́ oore kó sọ nínú yín in the name of Jesus Christ. Ẹ̀yin tí ẹ̀ ń wá ọkọ, ó yẹ ìgbà pàdé ọkọ yín. Ẹ̀yin tí ẹ̀ ń wá aya, ó yẹ ṣe kò ga aya yín. Ẹ̀yin tí ẹ̀ ń wáṣẹ́, iṣẹ́ rere, ọ̀nà iṣẹ́ rere kó ń là fún yín. Ẹ̀yin ọmọ yìí, ayọ̀ lẹ jẹ́ fún wa, á ti mọ̀ bẹ̀rẹ̀ yín, àní mọ̀ pín in the name of Jesus Christ. Ẹnì kọ̀ọ̀kan lórí òkè gbógunmi àtàwà Nàìjíríà, àtàwà lókè òkun ni, láti orí mi bẹ̀rẹ̀ gbọ́rọ̀ Olúwa, àní sọmọnù. Ẹrù tàbí ẹmọ kì í tú, wọn ní gbé ká ọmọlé in the name of Jesus Christ. Ọ̀rọ̀ ọmọ ká ọmọ rí fẹsẹ̀ jẹlẹ̀ kò ní jẹ́ tiwa in the name of Jesus Christ. Àwọn tó wà nínú oyún, ó yẹ máa sọ̀ láyọ̀. Ẹ̀yin ọmọ, ẹ ti ṣe rere o, ẹ ti rí àánú gbà, bẹ́ẹ̀ ni ó rí. Ìrẹta sínú Édẹ̀ wà ní Édẹ̀. Mo súre fún yín tọkàntọkàn, ẹ lọ ṣe rere kẹ́ rí àánú gbà. Látòrí mi, látòrí rí àwọn ọmọ mi, ọmọ kan máa ya mọ́ ní. Ẹ̀yin tẹ́ ti má rí, ìgbéyàwó yín ò ní dàrú. Àtúnika wọn ní tú yín ká. Ẹ̀mí ẹ̀ṣẹ̀, ẹ̀mí ẹ̀ṣẹ̀ tó wọnú ayé báyìí, kábíyèsí máa rí ayọ̀ inú dídùn nínú ayé yín. Gbogbo ọ̀rẹ́ tó fẹ́ ṣì lọ́nà, k'Olúwa kó fi èdè àìdè tó ní ṣe parí, k'Olúwa kó fi sáàrin yín. Nínú oṣù kẹta yìí, ẹ ó ṣe rere, ẹ ó ráàánú gbà, bẹ́ẹ̀ ni ó rí o. Lórúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́, lórúkọ Jésù Kristi Násárẹ́tì ni mo gbàdúrà. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ á gbàdúrà fún àwọn èso yìí, gbogbo àwọn ọmọ orí òkè yìí. Mo sọ
All the children of this mountain.
Dáwọn pé orúkọ ọmọ yín ò síbẹ̀ tàbí ọmọ ọmọ yín, ẹ send ẹ̀ sínú fóònù yìí, màá dẹ̀ mọ́ wọn. Ẹ jẹ́
If you know your children's name is not on the list, tell me, I will add it to them.
Fúnra ẹ wọnú ọkàn àwọn ọmọ yìí.
Lord, let your spirit dwell in the heart of your children. Make these children prosper.
Dáàbò rẹ bò wọ́n. Ìwọlé wọn, jáde wọn, má jẹ́ òbí aráyé nú.
Protect them.
Má jẹ́ káyé kó pa àwọn ìdààmú wa.
Let their going out and their coming in be blessed.
Ọgbọ́n Ọlọ́run, òye Ọlọ́run tó máa fi ṣeré ló làlàyé, Olúwa ẹ bá gbé wọ̀ wọ́n.
The wisdom of God that will make them to prosper.
Ibi gíga Olúwa ẹ bá mú wọn lọ síbi gíga.
Let them. Lord, take them to higher ground.
Olúwa ẹ jẹ́ gbàdúrà ní orúkọ Jésù.
Let's begin to
Ayérayé Ọlọ́run májẹ̀mú, àfi gbogbo àwọn ọmọ orí òkè lé lọ́wọ́. Àwọn tó wà Nàìjíríà, tó wà lókè òkun ní ọmọ ọmọ ọkọ máa yá mọ́ ní, Olúwa ẹ wọnú ayé wọn lódindi. Ó yẹ kúnú ayé wọn lódindi. Ẹ jẹ́ káwọn ẹ̀kọ́ lọ́kọ́ lọ ṣe rere. Ẹ jẹ́ káwọn ẹ̀kọ́ rí àánú gbà. Ilẹ̀kùn àánú kó ṣí fún àwọn yìí o. Màkà orí kẹsàn-án torí kẹsìmà. Ẹ̀yin ọmọ, orí yóò ní gbàbọ̀dè. Ẹ̀ ní ṣe kò ń gẹ́bí, ẹ̀ ní láṣẹ̀ǹsì ara, ẹ̀ ní láṣẹ̀ǹsì ẹ̀mí. Ẹrù tàbí ẹmọ kì í tún wọ̀n ní gbé yín ká máa mọ́lé in the name of Jesus. Ẹ̀yin ọmọ, ẹ gbọ́rọ̀ Olúwa. Iná ayé ò ní jó yín o. Òjò àìsàn ní rọ̀lẹ́ lórí. Ayé ò ní rí yín pa. Ààbò Ọlọ́run kó dájú lórí yín. Akọ́ ipò orúkọ Olúwa, ilé ìṣàgbáni olódó sá ọbẹ̀. Gbogbo ẹ̀yin ọmọ orí òkè àti ti Nàìjíríà tó kẹ́kọ̀ọ́, ó yẹ wọnú orúkọ Olúwa lọ. Olú ẹ lọ yè.
Ìyanu kó fọhùn nínú ayé yín, ilẹ̀kùn àánú kó ṣí fún yín. Ẹ ó jẹ ọmọ tó máa wúlò fọ́lọ́run. Gbogbo ẹ̀yin ọmọ ẹ̀ látọ̀ní lọ, èso mẹ́sàn-án tó wọnú ayé yín, kábíyèsí máa rí ìwà rere kà nínú ayé yín. Ẹ ní jọmọ ìdààmú fún wa, ayé òde ní fi ń dààmú wa. Àti àwọn tórúkọ wọn ti wà níbí àti tórúkọ wọn sí níbí, mo súre gbogbo ẹnìkọ̀ọ̀kan wa, àwọn ọmọ wa pátá. Mo ṣe ń súre yìí, àdúrà ẹ̀ kó wọnú ayé gbogbo wọn lọ. Àtàwọn tó wà nílé ọkọ, àwọn tó wà lọ́dọ̀ wa, tó sì lọ́dọ̀ wa ní agbára àdúrà ẹ̀ kó wọnú ayé wọn lọ. Iná orí pẹpẹ kó yí wọn ká. Bẹ́ẹ̀ ni ó rí ní orúkọ ti Bàbá àti ti Ọmọ àti tẹ̀mí mọ́. Lórúkọ Jésù ni mo gbàdúrà.
Amen.
Ìyá ti gbàdúrà fún àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ.
Let's believe God for those who are seeking the fruit of the womb. God, I remember Sarah for good.
Tó rántí Hánà sí rere.
I remember Elizabeth.
Olúwa bá bẹ gbogbo àwọn tó ń wojú Ọlọ́run.
I remembered Anna.
Olúwa bá
God visit all those seeking for the fruit of the womb.
Kọ́ dìyà ìbejì, kọ́ dìyà ìbẹ̀ta lórí òkè yìí, ó yẹ.
Let them have twins, let them have triplets.
Ní orúkọ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú, àfi gbogbo àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ rere lé lọ́wọ́. Olúwa bá rántí wọn sí rere. Ẹ fi ìbejì bẹta rántí wọn sí rere. Jẹ́ kí àwọn ọmọ àwọn èèyàn, jẹ́ káwọn náà kàn fọmọ ọlọ́mọ nínú ọdún 2022 yìí. Ọlọ́run mi, jọ̀ọ́ bá mi ya gbogbo wọn lẹ́nu. Olórí òkè gbógun mi, gbogbo ogun àìgbọ̀n àgàn nínú ayé wọn, bá mi gbé mi. Jẹ́ káwọn náà kó fọmọ lọ́mù. Ògo ni forúkọ yín. Gbogbo ẹgbẹ́ tó takú àti bímọ wọn, Olúwa ẹ fi wọ́n ṣòfò dànù. Olúwa ẹ jà fún wọn. Thank you, Jesus. Jésù Olúwa wa. Amen. Ẹ jẹ́ á gbàdúrà fún àwọn tó wà nínú oyún.
Amen. Let's pray for those who are pregnant.
Áńgẹ́lì agbẹ̀bí òde ọ̀run kó sọ̀ kalẹ̀ ní ọjọ́ ìbímọ wọn.
Let the angel
Ta ló bá kò gbọ́dọ̀ gba ògo.
deliverer come down on the day of their delivery.
Àdúrà.
Let's begin to pray.
Orúkọ Jésù ayérayé Ọlọ́run má jẹ́ àfi àwọn tó wà nínú oyún lé yín lọ́wọ́. Olúwa bá wọn sàn láyọ̀ tàlàáfíà. Áńgẹ́lì àgbẹ̀bí òde ọ̀run o, ó yẹ darapọ̀ mọ́ wọn. Omi ò ní pọ̀ jẹ̀jẹ̀ ò ní pọ̀ jù. Ìròyìn ayọ̀ la máa gbọ́ lórí ayé wọn. In the mighty name of Jesus Christ. Amen. Ẹ jẹ́ gbàdúrà fún àwọn tó ń wáṣẹ́.
Let's pray for those seeking jobs.
Kẹ́mi mọ́ kó gbórí gbogbo ẹnì kọ̀ọ̀kan, kó gbé sókè, kó ṣiṣẹ́ agbára nínú ayé Ọlọ́run kó lànà fún wọn.
The Holy Spirit will lift up their head and do the works of wonders in their life and make way for them.
Ó yẹ sọ di àdúrà. Ní orúkọ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú, àfi gbogbo àwọn tó ń bẹ ní ìwé, àfi wọ́n lé yín lọ́wọ́. Ọ̀run o, ó yẹ darapọ̀ mọ́ wọn. Ọ̀run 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 ó lè darapọ̀ mọ́ wọn. Ọ̀run ó lè darapọ̀ mọ́ wọn. Màkàórí kẹsí nítorí kẹsímà. Àwọn tó ń wáṣẹ́, Olúwa pèsè iṣẹ́ rere fún wọn. Àwọn tó ń wáṣẹ́, Olúwa pèsè iṣẹ́ rere fún wọn. In the mighty name of Jesus. Àwọn tó ń tajà, Olúwa sọjà wọn dín ńlá. Àwọn ní business, Olúwa wọbẹ̀, Olúwa lànà fún wọn. Jẹ́ káàánú kó fọhùn nínú ayé wọn. Jésù Olúwa wa. Amen.
Amen.
Ẹ jẹ́ gbàdúrà fún àwọn tó ń wojú Ọlọ́run fún ọkọ àtaya. Bàbá àwọn tó tẹ̀sí ọkọ tó ti ṣe wedding, tí gbé ìgbéyàwó wọn wà lọ́nà.
Let's pray for those
Kọ́nà kó perfect gbogbo ẹ̀.
For those who have set the date of their wedding already, God to protect and to the
Ẹ jẹ́ á gbàdúrà ní orúkọ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú, àfi gbogbo àwọn tó ń wojú Ọlọ́run fún ọkọ àtaya lé lọ́wọ́ ní orí òkè yìí, àwọn ọmọ wa yìí, Olúwa jọ̀ọ́, nínú àánú ẹ̀, bá ṣàánú fún wọn. Bá mi mú kí egungun wọn kó pàdé ara wọn. Olúwa, bá mi yàn fún ọ látòrí tẹ̀mí ò fẹ́ kán fẹ́ ọkọ lọ́kọ, mi dẹ̀ fẹ́ kán fàyà láyà. Àwọn tó tẹ̀ sí ó ti rọ́pò ara wọn, tó ti ráyà wọn, Olúwa, perfect marriage wọn. Mú gbogbo ìdíwọ́ dènà kúrò nínú ayé wọn. Gba gbogbo ògo. Jésù Olúwa wa. Amen.
Amen.
Ìyá gbàdúrà fún àwọn tó ń retí lẹ́tà ayọ̀. Yá lẹ́tà
Those who are expecting, believing God for their letters of joy.
látọ̀dọ̀ àwọn yẹn ìjọba tó ń wà ní kí Ọlọ́run àwọn tó ti ṣe interview àwọn tó ì máa ṣe kọ́lọ̀ kó
Be expecting letters from their government. Those who have done interviews, those who receive the interview, let them receive mercy.
Jésù.
Let us pray.
Orúkọ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú, àfi gbogbo àwọn tó ń wá, tó ń retí lẹ́tà ayọ̀ nílẹ̀, Olúwa ẹ gbà fún wọn. Ẹ approve fáìlì wọn. Àwọn tó ń get admission ni, àwọn tó ń apply fún business ni, àwọn tó ń ṣe, àwọn tó ń send estimate ni, Olúwa yà wọ́n lẹ́nu. Olúwa yà wọ́n lẹ́nu. Àwọn tó ń Olúwa yà wọ́n lẹ́nu. Gbogbo orin ta àwọn tó ti ṣe interview, Olúwa gba fèsì ayọ̀ wọn. Olúwa gbà fún wọn. Màkà oríkà tí ń torí kà ṣe mà ìsíríkà oríkà tí ń torí kà ṣe mà. Ibikíbi tí fáìlì ẹnì kọ̀ọ̀kan há sí, Olúwa wá jáde fún wọn. Jẹ́rìí ara yín. Ìjọ fìtara gbàdúrà fún Pétérù. Pétérù gba ìtúsílẹ̀.
Jẹ́ kí ayé gbogbo àwọn ọmọ yìí kan gbẹ̀ ìtúsílẹ̀ lórúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Orúkọ Jésù ni mo gbàdúrà. Amen. Ọba tó nawọ́ sí ọmọ nínàkínà, gbogbo ẹ̀mí àìgbọ́ràn nínú ayé àwọn yìí, k'Olúwa kó fà á tu ti gbòǹgbò ti gbòǹgbò, k'Olúwa kó dáná sun. Láti òní lọ, àwọn yóò gbọ́dọ̀ da òbí láàmú mọ́, káwọn òbí wọn kọ́ bẹ̀rẹ̀ sí máa rí ìròyìn ayọ̀ kà lórí wọn. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù. Ní agbára jẹ́ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú képe lórí gbogbo àwọn èso yìí. Mẹ̀mọ́ ó yẹ wọnú ọkàn wọn, gbogbo ọkàn òkúta ó yẹ máa fọ́ tútú. Gbogbo ọkọ̀ ẹ̀rọ, Olúwa fún ọ ní ọkọ̀ ẹ̀rọ, jẹ́ káwọn ọmọ jẹ́ ohun èlò fún èèyàn Ọlọ́run. Àfẹ́ kọ́ ń da òbí láàmú fúnra yín, ẹ wọnú ọkàn tó rọ̀ la ṣe ń kó wọn wá síwájú yín lójoojúmọ́. Gbàkóso gbogbo Jésù Kristi Olúwa wa. Amen. The last one ni àwọn tó ń ṣe kí ni o, wọ́n wà nínú àìsàn kan tàbí kejì, Ọlọ́run ìwòsàn
All those who are in one sickness or the other, Lord, heal them.
Olúwa gbé wọn dìde. Àfẹ́ kí ọmọ kankan ó jẹ́ aláìsàn lórí òkè yìí, àti ọkùnrin àtàgbọ́dé àtàgbà ni.
Lord, heal them. We don't want anybody to be sick on this mountain.
Olúwa pàṣẹ ìwòsàn sí gbogbo ẹnikẹ́ni tó ń ṣàìsàn lórí òkè, pàṣẹ jáde sínú ayé wọn.
Command healing into their hearts.
Ó yẹ ẹja gbàdúrà ní orúkọ Jésù.
Let us pray. In the name of Jesus.
Ayérayé Ọlọ́run májẹ̀mú gbogbo àwọn tó ń bẹ ní ilé yín lọ́wọ́.
Lord, I pray. In the name of Jesus. In the name of Jesus.
Olúwa pàṣẹ ìwòsàn sínú ayé wọn, pàṣẹ dáǹdè sínú ayé wọn, pàṣẹ ìtúsílẹ̀ sínú ayé wọn.
Lord, I pray. In the name of Jesus.
Ọlọ́run ìyanu, bá mi gbé àwọn ọmọ yìí dìde. Olúwa jọ̀ọ́, nínú àánú rẹ̀, ọkùnrin, obìnrin, ọmọdé ni, Olúwa ẹ wò wọ́n sàn, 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 Olúwa ẹ dá wọn nídè.
Lord, I pray. Command healing into their hearts. Lord, heal in the name of Jesus.
Jésù Kristi Olúwa wa.
Forgive those who are sick. Amen.
Bá ṣe wí bẹ́ẹ̀ ló máa rí in the name of Jesus Christ. Agbára Ọlọ́run kó wọnú ayé gbogbo àwọn ọmọ yìí lọ in the name of Jesus Christ.
Amen.
Bá ṣe fi ìṣọ̀kan gbàdúrà gbogbo àwọn ọmọ ìwọ ohun tá a béèrè nínú ayé wọn, Ọlọ́run àṣẹ kó fàṣẹ dáhùn.
Amen.
Ètò ní kó lọ kó lọ, ètò ní kó wá kó wá. Lórí gbogbo àwọn èso ẹ̀rí wa kó pọ̀ jọjọ in the name of Jesus Christ. Ògo ní forúkọ yín. Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ jẹ́ wá lọ síwájú Ọlọ́run káwọ̀ bí ká fi ìṣẹ́jú kan gbàdúrà fún Ọlọ́run. Olúwa, mo wọnú oṣù March.
Let's pray for 1 minute. I've entered into the month of March.
Ẹ̀yìn oṣù tuntun báyìí. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, mo ṣe wọnú oṣù tuntun, ṣohun tuntun fún mi nínú oṣù March yìí.
This new month. Lord, do something new for me as I've entered into
Ẹ̀yin òbí, ẹ gbàdúrà o. Nínú oṣù March yìí, Olúwa, ṣe ohun tuntun fún mi.
this month of March. Do something new for me.
Nínú oṣù March yìí, jẹ́ kí n rí ìyanu, jẹ́ kí ìyanu wá mi rí.
Let me receive your mercy. Let mercy.
Ohun tí mi ò rí gbà ní March, tí mi ò rí gbà ní January, ní February, Olúwa ṣe fún mi nínú oṣù yìí.
Let me receive mercy. All the good things that I'm not able to receive in the month of January, February, let me receive it in this month of March.
Mo fẹ́ gbégbá ọpẹ́. Mo fẹ́ yin ẹ̀yin Ọlọ́run lógo lórí òkè yìí.
I want to praise you, God, on this mountain.
Ó yẹ ẹ jẹ́ á sọ di àdúrà.
Let us begin to pray.
Orúkọ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú nínú oṣù Máṣì, Olúwa fara hàn nínú ayé mi.
In the name of Jesus. Jesus. In the name of Jesus, oṣù Máṣì.
Ohun tí mo ti ń retí látọjọ́ pẹ́, Olúwa fi lé lọ nínú oṣù Máṣì yìí.
Ọlọ́run fàyà yín hàn. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Ọlọ́run ṣe é nu ayé wa.
Oṣù Máṣì yìí, Olúwa yà mí lẹ́nu.
Lórúkọ Jésù.
Nínú oṣù Máṣì, ṣe ohun tuntun.
Lórúkọ Jésù. Fún wa ní green card.
Nínú oṣù Máṣì,
Fún wa ní green card. Nínú orúkọ Jésù. Lọ́sẹ̀ yìí jẹ́ a rí green card wa.
Agbára agbára Ọlọ́run alààyè tí màá ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọ̀fẹ́ Olúwa
Lọ́sẹ̀ yìí jẹ́ a rí green card wa gbà. Lọ́sẹ̀ yìí jẹ́ a rí green card wa gbà. Lọ́sẹ̀ yìí jẹ́ a rí green card. Lọ́sẹ̀ yìí jẹ́ a rí green card wa gbà.
mi, Olúwa yà mí lẹ́nu ọ̀nà tí àánú wà rí àánú ṣe mí lógo.
Lọ́sẹ̀ yìí jẹ́ a rí green card wa gbà. Lọ́sẹ̀ yìí jẹ́ a rí green card wa gbà. Ọ̀sẹ̀ yìí jẹ́ ká rí green card wa gbà. Ọ̀sẹ̀ yìí jẹ́ ká rí green card wa gbà.
Olúwa jẹ́ ògo kó bú jáde nínú ayé mi.
Lórúkọ Jésù. Ọ̀sẹ̀ yìí, Ọlọ́run jẹ́ ká rí green card.
Jẹ́ káàánú kó fọhùn nínú ayé mi.
Ọ̀sẹ̀ yìí, let my pregnancy let my pregnancy
Nínú oṣù Máṣì, jẹ́ kí ògo rẹ̀ kó bú jáde nínú ilé mi, nínú iṣẹ́ ìránṣẹ́ mi.
Let my pregnancy test be positive. Let my pregnancy test be positive. Lord, múnú wa dùn, máyọ̀ wa kún, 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 àtèmi àtọkọ mi, múnú wa dùn, máyọ̀ wa kún nínú oṣù yìí, Ọlọ́run nínú oṣù yìí, Ọlọ́run ṣe ohun tuntun fún mi.
Béèrè, béèrè nínú oṣù Máṣì, ẹ jẹ́ ká fi ìṣẹ́jú kan ẹ béèrè. Olúwa, ọ̀gànjọ́ òru làwọn Olúwa sọ fún Ọlọ́run nínú oṣù tuntun, ṣe ohun tuntun fún mi. Lànà ohun tuntun fún mi.
Lórúkọ Jésù, mú mi ṣe kòńgẹ́ ire nínú oṣù yìí, mú mi ṣe kòńgẹ́ ire.
Mú mi ṣe kòńgẹ́ ohun tuntun nínú oṣù yìí. Makaori kasuntori kashima. Makaori kasuntori kashima. Kaori kasunta. Esiri kaori kasima. Ẹ béèrè ohun tuntun. Kwàtàngọ̀ gbogbo alámúti ara wa. Kìsìkẹ́ nìkan máa béèrè bá ṣe ń béèrè nínú ilé wa, nínú ọkàn wa. Kí oṣù tó parí, mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ àtìríjọ́ Ọlọ́run là á máa gbégbá ọpẹ́. Isirika orika suntorika shima kaorika santa korika shima. Isirika orika santa korika shima kaorika suntorika shima. Isirika orika suntorika shima kaorika santa korika shima. Olúwa jọ̀ọ́ kí mi kóríire nínú oṣù kẹta yìí.
Jẹ́ kó kí mi kú oríire àti màtá ọmọ mi, jẹ́ kó kí mi kú oríire. Ohun tí mò ń retí, Olúwa, jẹ́ kó kí mi kú oríire nínú oṣù kẹta yìí. Jẹ́ ká ló fọ́ nínú ayé mi. Jẹ́ kí n gbà ayọ̀ yẹn. Olúwa, gbà mi fún mi. Gbogbo bí tẹ̀tọ́ mi rà sí, Olúwa, gbà fún mi nínú oṣù kẹta yìí. Fa bẹ́ẹ̀ kó fanú àmì gbé òwúrọ̀ agbára tó wọ̀ mí. Kún mi fún agbára. Ilẹ̀kùn àánú kò ṣí fún mi. Igi ìdààmú rẹ̀ mi, Olúwa, bá mi gbẹ́sẹ̀ lé. Àánú kò fọ́. Jésù Kristi Olúwa wa. Amen. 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 Jesus name fire. Ó ti rí bẹ́ẹ̀ o. Màá yín òbí, daddy, mummy, sister, grandma, bọ́lọ̀ ṣe ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ nínú oṣù yìí. Wọ́n bá gbégbá ọpẹ́ lórúkọ tí bàbá, lórúkọ tí ọmọ. Wọ́n bá wa kí hallelujah lórí prayer line yìí nínú oṣù Máṣí in the name of Jesus Christ. Nínú oṣù Máṣí, orí èmi àtẹ̀yìn á di àpéwò àpèsè in the name of Jesus Christ. Ohun rere tá a ti ń retí látọjọ́ pẹ́ nínú oṣù Máṣí, ó máa tẹ̀ wá lọ́wọ́ in the name of Jesus Christ. Ẹ wo ìyanu níjọ́ Friday, Ọlọ́run lòun fọ gbogbo ogun ayé wa, ó dìídì fi hàn mí. Ogun ayé wa, gbogbo ohun tó ń dá ire wa lọ́wọ́, ó ti fọ́ dànù. Ètò kù fún wa ni pé ká má ṣì wọnú ire. Gbogbo ẹnikẹ́ni tó ń bẹ lórí òkè àtàwà Nàìjíríà àtàwà lókè kó ó yá, ká má ṣì wọnú ire lọ in the name of Jesus Christ. Kí ire kó máa wá wa rí, ayọ̀ kó máa wá wa rí, àlàáfíà Ọlọ́run kó jọba nínú ayé wa, ẹ̀mí gígùn àtàlàáfíà kó Olúwa kó fi jíǹkí wa. Àní sọnù, àní sọmọnù, àní ṣe kò gẹ bí ibi òní ṣe kò gẹ wá o. Ẹ̀yin orí òkè gbógun mi, gbọ́rọ̀ Olúwa, àlàáfíà, ìdùnnú, ìtura oníkójẹ́ tiwa ní gbogbo ọ̀nà, ká máa lọ síbi gíga. Bẹ́ẹ̀ ni ó rí dàmá gbogbo ohun tó béèrè ní kẹ́lẹ́kẹ́lẹ́ ọkàn wa, Ọlọ́run àṣẹ kó fi àṣẹ dáhùn. Jésù Kristi Olúwa wa. Amen, amen, amen. Jesus name fire. Ẹ tó gbàdúrà sínú omi wa, bóyá ara ẹni tó ní prayer request. Ẹ̀tẹ́ bá ti ní ẹjọ́, ẹ má dárúkọ ọmọ yẹn o. Ẹ kàn sọ pé ẹ bá mi gbàdúrà báyìí.
Is there anyone in our midst with a prayer request?
Yẹ èèyàn kan tàbí èèyàn kejì ká tó lọ gbàdúrà sínú omi.
Praise the Lord.
Hallelujah.
Mo ní prayer request fún ọmọ mi, ẹ jọ̀ọ́, ẹ bá ń gbàdúrà fún mi. Ní oṣù kẹta tá a máa mú yìí lẹ́tí kí wọ́n ráyè fún ní interview rẹ̀. Ọjọ́ yẹn kó dẹ̀ jẹ́jọ́ ọjọ́ tí Ọlọ́run tó ní kọ́ Ọlọ́run kó ṣàyàn fún ọjọ́ interview yẹn, kó dẹ̀ bá láàánú pàdé.
Amen. Ẹ jẹ́ á fi ìtara gbàdúrà pé ọjọ́ yẹn gangan kọ́lọ́run fúnra ẹ̀ kó approve fáìlì ẹ̀. Ọjọ́ yẹn dẹ̀ ní kọ́lọ́run kó ṣe kí ni o, kó tẹ̀lé. Bí brọ́dà kan níbí ńlá sí àdúrà báyìí náà la gbà. Ìgbà tó máa dé counter tán fún, ó wá jẹ́ Nàìjíríà, ó jẹ́ èèyàn ìnà Áfíríkà ní ibi tó lọ. Kò tẹ̀ béèrè tàbí kankan. Ó kàn ṣe kí ni o, wọ́n àpò torí pé ó rí àánú gbà. Olúwa fi brọ́dà náà lé lọ́wọ́. Àti fi wọ́n àti pé òun náà ṣe contract gbogbo pẹ̀lú àwọn tó ń retí ìyanu báyìí.
Àmín mímọ́. Jésù.
Olúwa approve every letter, fáìlì tí ẹnikẹ́ni ń retí. Olúwa approve ọjọ́ tán dẹ̀ máa yàn, ọjọ́ téèyàn náà tó máa rí àánú gbà. Counter tó bá dé báyìí, jẹ́ kí ilẹ̀kùn àánú kó ṣí fún wọn. Ó yẹ ẹja gbàdúrà ẹ̀ ní orúkọ Jésù.
Amen. Bàbá, lórúkọ Jésù.
Ayérayé Ọlọ́run májẹ̀mú.
Ayérayé Ọlọ́run májẹ̀mú.
Ọlọ́run tó ní ohun gbogbo lọ́wọ́, àmọ́ mi ti mú ọmọ wọn wá síwájú ẹ̀yin Ọlọ́run.
Olúwa, ọmọ bí ọmọ ọmọ tí iwájú rẹ̀ wá Olódùmarè, Ọlọ́run ọjọ́ tí ọmọ mi ẹ lọ gbé jáde Olódùmarè, kí wọ́n fún ní ọjọ́ ọjọ́ tó máa dẹ̀ máa fún Ọlọ́run aláàánú kó bá pàdé bẹ́ẹ̀ Olódùmarè, Olódùmarè,
Olúwa, níbikíbi tí fáìlì wà, ẹ̀yin ogun ọ̀run tẹ máa approve ẹ̀dá, ó yẹ ẹ lọ gbé jáde lábẹ́ step lábẹ́ ibi tó fi pamọ́ sí. Ẹ gbé fáìlì lọ síbi tó máa ti approve ẹ̀. Ìjọ tó dẹ̀ máa fún báyìí kó jọjọ́ tó máa rí ojú rẹ̀ àtàánú Ọlọ́run pàdé. Gbogbo ẹnìkọ̀ọ̀kan náà tá à ń retí lẹ́tà yọ̀ yìí, Olúwa, gbé fáìlì wá síbi tó máa ti approve ẹ̀.
Olódùmarè, Olúwa bá mi ṣe o.
Olúwa fi kọ́, Olúwa lẹ́tà ẹnìkọ̀ọ̀kan, jẹ́ kí ayọ̀ wa kó kún, jẹ́ kí ayọ̀ ọmọ wa kó kún, jẹ́ ká ayọ̀ wa náà kó kún, jẹ́ ká lè yàn ọ́ afẹ́ yìn ọ́ lógo nínú oṣù mẹ́sì yìí.
Ráyè fún Olúwa ráyè fún ráyè fún
Máa fi lẹ́tà ayọ̀ ẹnìkọ̀ọ̀kan lé wọn lọ́wọ́.
Jẹ́ kí n yìn ọ́ lógo
Ògo ni forúkọ yín.
Kí n lè yìn ọ́.
Jésù Kristi Olúwa wa.
Hallelujah.
Amen. Màmá, ó ti rí bẹ́ẹ̀ o.
Amen.
Àṣẹ ọ̀run ìgò kò dẹ̀ ṣe yí padà.
Amen.
Lórúkọ Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́.
Amen.
Ẹ máa gbégbá ọpẹ́ dẹ̀ máa yan Ọlọ́run lógo lórí òkè yìí, lórí ilẹ̀, lórí ìbàdúrà yẹn.
Amen.
Àánú àfọ̀mù nínú ayé yín.
Amen.
Jésù Kristi Olúwa wa.
Ẹ ṣé mà.
Amen.
Amen.
Ṣé kò sí wá ká lọ gbàdúrà sínú omi? Sókè. Ẹ jẹ́ á na omi wa sókè sí Ọlọ́run. Ṣé ẹnìkan sì fẹ́ sọ̀rọ̀ ni? Hello? Mo rẹ́nìkan tó ti Ó yọ rẹ̀ kúrò nínú mute. Yọkọ̀ yọ ni. Ẹ jẹ́ ká gbàdúrà fún mi. Áńgẹ́lì tó ń rú omi. Áńgẹ́lì tó ń rú omi.
Omi.
Àwọn ìyanu kan o. Áńgẹ́lì tó ń rú omi. Áńgẹ́lì tó ń rú omi. Áńgẹ́lì tó ń rú omi. Àwọn ìyanu kan o. Áńgẹ́lì tó ń rú omi. Áńgẹ́lì tó ń rú omi. Áńgẹ́lì tó ń rú omi. Àwọn ìyanu kan o. Áńgẹ́lì tó ń rú omi. Mo fi omi tó ń bẹ lọ́wọ́ wa yìí, mo sọ di ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ ìwòsàn, ẹ̀jẹ̀ dáǹdè, ẹ̀jẹ̀ ṣẹ́gun, ẹ̀jẹ̀ gbédìde, máa kórí kàsímà, ẹ̀jẹ̀ ìtúsílẹ̀ látọrí tẹ̀ wá, ó yẹ wọnú omi tó ń bẹ lọ́wọ́ ẹnìkọ̀ọ̀kan wa lọ. Ẹ̀jẹ̀ Jésù tó ń ṣiṣẹ́ ìwòsàn lẹ́sẹ̀kẹsẹ̀, ó yá kó wọnú omi tó ń bẹ lọ́wọ́ wa yìí lọ. Ẹ̀jẹ̀ Jésù tó ń ṣe tí ohun tí dókítà ò lè ṣe, agbára Ọlọ́run alààyè tó máa ń ṣètúsílẹ̀ nínú ayé wa kó wọnú omi ọwọ́ wa yìí lọ. Mo béèrè fún iná orí pẹpẹ, iná orí pẹpẹ, iná orí pẹpẹ, iná orí pẹpẹ, iná orí pẹpẹ tí ń jó gbogbo ṣókùnkùn, tó ń ba gbogbo ọfà òkùnkùn jẹ́ nínú ayé wa, nínú ayé àmọ́ wa, ó yẹ wọnú omi ọwọ́ wa yìí lọ. In the name of Jesus Christ. Agbára ìwòsàn lẹ́sẹ̀kẹsẹ̀, agbára ìdáǹdè lẹ́sẹ̀kẹsẹ̀, agbára ìwòsàn lẹ́sẹ̀kẹsẹ̀, àṣẹ ìwòsàn lẹ́sẹ̀kẹsẹ̀, ó yẹ wọnú omi ọwọ́ wa yìí lọ. Olúwa, omi ọwọ́ wa, ó yẹ gba agbára di ẹ̀jẹ̀ Jésù, di iná orí pẹpẹ, gba agbára di ẹ̀jẹ̀ Jésù, di iná orí pẹpẹ. Áńgẹ́lì tó ń rú omi ní Bẹ́sádàdà, ó yẹ wọnú omi tó ń bẹ lọ́wọ́ wa yìí lọ. Mo gbàdúrà, omi ọwọ́ wa, ó yá dínà di ẹ̀jẹ̀ Jésù, dínà di ẹ̀jẹ̀ Jésù, dínà di ẹ̀jẹ̀ Jésù, dínà di ẹ̀jẹ̀ Jésù, dínà di ẹ̀jẹ̀ Jésù. Gbogbo ẹnikẹ́ni tí dókítà tẹ̀ rójú ọ̀rọ̀ ayé ẹ̀, tó bá ṣe mu ẹ̀jẹ̀ Jésù àti iná orí pẹpẹ yìí, lẹ́sẹ̀kẹsẹ̀ ìwòsàn kó farahàn, ìdáǹdè kó farahàn, ìtúsílẹ̀ kó farahàn. Gbogbo pọ́ìsì tó lè wà nínú omi àti ẹ̀jẹ̀ wa ní bàbá ṣe mu ẹ̀jẹ̀ Jésù kó ti jáde, kí àlàáfíà Ọlọ́run kó wọnú ayé wa, kí agbára ẹ̀jẹ̀ Jésù kó ṣàṣepé nínú ayé wa. Ṣọ́ọ̀bù tó bá ń wun sí, àṣàfàrò kó wú ọbẹ̀ lọ. Ilé tó bá ń wun sí, gbogbo ẹ̀ má ìmọ̀ kó jáde, kó kẹ́rù wọn, kó gbiná sọnù. Màkàóríkà sùntúríkà ṣímà, ọmọ àóríkà sùntúríkà ṣímà, màkóríkà sùntúríkà ṣímà, ìsíríkà oríkà sùntúríkà ṣímà. Ó ti rí bẹ́ẹ̀ o. Ẹ ṣeun tí kò ṣe yí padà ní orúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì ni mo gbàdúrà. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Praise God. Our Lord is good.
Hallelujah. All the time.
All the time. Ẹ jẹ́ yọ kúrò nínú mute o.
Let us unmute ourselves.
Oṣù tuntun o, oṣù yásàn òkun o, sí ìgbéga in the name of Jesus Christ.
Happy new month.
Ó ti dára fún wa o. Lórí ayọ̀ máa máa gbọ́ lórí ayé ẹnìkọ̀ọ̀kan wa.
Ìròyìn ayọ̀ la máa máa gbọ́ lórí ayé ìkọ̀ọ̀kan wa lórúkọ Jésù.
Kí ni o, ká sá fún ìbínú, ká sá fún ìjà. Oṣù wa ní o. Ó dẹ̀ ti rí bẹ́ẹ̀ fún wa.
Ìròyìn ayọ̀ la máa máa gbọ́ láàárín Àmín Jésù, àmín Jésù, àmín, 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 àmín Jésù, àmín, àmín,
Lórí ọmọ wa, lórí ọkọ, lórí aya, a máa máa rí ayọ̀ lójoojúmọ́ ni. Àwọn ọmọ wa tó wà nínú yín bá a máa máa gbé sí pé wọ́n máa ti sọ àláyà tàlàáfíà.
Amen.
Name of Jesus Christ.
Olúwa ṣeun, àmín, àmín Jésù, Olúwa ṣeun.
God bless every one of us in Jesus' name. Ó yá, ẹ jẹ́ á ṣe oore ọ̀fẹ́ papọ̀, oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́
Oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ Jésù Kristi, ọmọ tí Ọlọ́run ti dàpọ̀ tí láti ìsinsìnyí àti láéláé.
ọmọ tí Ọlọ́run sọ̀kalẹ̀ bí àdàbà kó máa bá wa gbé Láyọ̀ àtàlàáfíà àti láéláé.
Lórúkọ Jésù, ààbò tó dájú wà pẹ̀lú wa ní gbogbo ìgbà.
Ire àtàánú yóò máa tọ̀ ayé wa
Peace and in the house of the Lord forever and ever.
Jésù, pàṣẹ tó
Amen.
Ìjọ fọ́ sínú àyà àtọ́jẹ́ new person tá a ṣẹ̀ dọ́dọ̀ wa nínú group yẹn, group yẹn, òun akọmọ̀nà wa, òun mo fi ṣe logo group wa. Ẹ jẹ́ á wò níbẹ̀, First Chronicle chapter 14 verse 7. Mo sì gbàdúrà pé bá ṣe ń lò ó, a máa ṣiṣẹ́ agbára nínú ayé, a máa máa apply ẹ̀ fúnra wa ni.
Jésù, àmín Jésù, àmín.
Yes, ẹ jẹ́ ká akọmọ̀nà wa. Ó yá, one, two, three. Èmi àtàwọn ọmọ àtẹ̀lé mi a máa wà níwájú Ọlọ́run
I and my family will stand before the Lord.
Àti
We shall seek the Lord and we shall find
Jésù,
A máa dáàbò bò wá tí bá ṣe ń wá Ọlọ́run lọ́sàn-án, Ọlọ́run á di rírí fún mi.
him. He will give us rest on every side. He will build us and we shall prosper.
Á sì káàkiri lórí mi, lórí àwọn ọmọ mi, lórí iṣẹ́ ìránṣẹ́ mi.
And my family will stand before the Lord.
Á sì kọ́ mi ní ìgbésẹ̀ tí màá gbé.
Màá sì ṣe rere.
Lord, and we will find him. He will give us rest on every side. He will build us and we shall prosper. I and my family will stand before the Lord. The Lord will seek him and we shall find him. He will give us rest on every side. God will build us and we shall prosper. In the name of Jesus.
Á sì máa pa mí ní gbèsè tí máa gbé àṣẹ rere tọmọtọmọ tí
Ṣe Olúwa tó dé Olúwa ṣàánú Jehovah, Olúwa ṣàánú wa, Olúwa ṣàánú wa. Olúwa ti dé Olúwa ti bá Olúwa ti mú Olúwa ti mú àmín, àmín lórúkọ Jésù.
Torí pé a ti ké pe Ọlọ́run lórí àwọn ọmọ wa, Ọlọ́run ti gbọ́ tiwa.
Àmín. Olúwa ṣe.
Ẹni tiwa. Àwọn ìwà tá a rí tẹ́lẹ̀ tó bà nínú jẹ́, ó ti di ẹ̀rí fún wa. Tó náà jẹ́ agbára ní àméje sí Ọlọ́run fún ohun tó ṣe nínú ẹbí wa.
Olúwa ṣe.
Praise God. Hallelujah.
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 Hallelujah. Hallelujah.
Hallelujah.
Our God is good.
All the time.
Happy new month, happy new month to everyone.
A máa sùn láyọ̀, a máa jí láyọ̀.
Àmín mà o.
Máa.